Ẹ mà lẹ́ o, Babájídé Mọ́rúnfólú lórúkọ mi o. Ẹ máa wò wípé ó tó bí ijọ́ 3 kan bẹ́ẹ̀ náà ni pé a máa rí ọ wò lórí tẹlifíṣàn. Bó o ní kí ló ti jẹ́ láìpẹ́, ẹ máa rí mi wò láìpẹ́ ní kọ̀pẹ́kọ̀pẹ́. Àmọ́ ní kọ́mọ́nkóbó, ẹ jẹ́ kí n mú tó yín létí pé ọ̀kan nínú àwọn tá a jọ ṣiṣẹ́ pọ̀ ní iléeṣẹ́ tẹlifíṣàn Orísun, Kenny Modúpẹ́ Adéṣọlá, òun mà lórẹ̀ o. Gẹ́gẹ́ bí alájùmọ̀ṣe, alájọṣiṣẹ́pọ̀, ọ̀rẹ́, ẹbí, ará, a ti gbìyànjú o, àmọ́ ipa fẹ́ pin lórí ọ̀rọ̀ rẹ̀ nítorí pé ₦40 million ni dókítà sọ pé yóò nílò. Wọ́n ní kíndìnrín rẹ̀, wọ́n ó pààrọ̀ rẹ̀, wọ́n lọ sí lókè òkun. Àmọ́ àwa ò pé kí láà ṣe. Ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ ẹ̀yin ọmọ kóòtù òjìrì, ẹ̀yin ọmọ Nàìjíríà àtàwọn èèyàn wa káàkiri àgbáyé fún ìrànlọ́wọ́. ₦40 million kì í ṣòwò kékeré. Ìrànlọ́wọ́ yín la nílò. Òun náà la sọ pé ẹ jẹ́ ká gbé gbogbo dànsákì wa, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ká wá sójú wòran yín, kẹ́ ẹ lè kún wa lọ́wọ́, kẹ́ ẹ ràn wá lọ́wọ́ o, wípé Kenny Modúpẹ́ Adéṣọlá ò gbọ́dọ̀ kú o. Account number rẹ̀ òun náà lẹ́ ń wò lórí móhùnmáwòrán. Ẹ̀sìn róhùn náà bó ti rí, ẹ sì rí bó ti rí tẹ́lẹ̀. Ẹ rí pé ọmọ dà síbẹ̀, ọmọ rẹwà, ọmọ wuyì. Ẹ́n Kenny ò gbọ́dọ̀ kú o, kò sì ní kú láṣẹ Elédùmarè.
Tinubu wọlé o, ẹ̀sọ̀ yìí káfẹ́rẹ́.
Tinubu wọlé, àìsàn yìí káfẹ́rẹ́.
Tinubu wọlé o, ẹ̀sọ̀ yìí káfẹ́rẹ́.
Apanilẹ́kúnjayé o, ọmọ sàn yìí yọ̀ fẹ́rẹ́.
Apanilẹ́kúnjayé o, ọmọ sàn yìí yọ̀ fẹ́rẹ́.
Àyín sẹ́sọ ewó, àyín ṣètùtù ọ̀la.
Àyín sẹ́sọ́ owó, àyín ṣètùtù ọ̀la.
Ẹ̀dọ̀ nípa mú pa omi kèmọ̀ kan sí bẹ̀rù.
Tó àwọn rúmọlẹ̀ náà sọ ń ra epo ọ̀wọ́n gógó dọ́dọ̀ àwọn rúmọlẹ̀ náà. Irọ́ o, ẹ wò ó, kánà kò ní ẹ mọ̀ ló ti yín, ó dí ọ̀dọ̀ everybody, ẹ mọ̀ jẹ́ ń tàn yín. Orin ni wọ́n ń kọ fún ààrẹ Tinubu yìí, ó ń jọ bí ẹni pé àwọn alálẹ̀ àwọn rúmọlẹ̀ wọ́n ti ń bínú o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún ààrẹ Tinubu, gbogbo ẹ̀yin wòlíì wọn, gbogbo ẹ̀yin àfáà wọn, gbogbo ẹ̀yin babaláwo wọn dà? Ó dà, ẹ tètè wá nǹkan ẹ gbé ẹbọ tépo ó fi wálẹ̀ o, kẹ́ ẹ ṣètùtù tépo ó fi wálẹ̀. Àwọn rúmọlẹ̀ ló ti ń wọlé tọ̀ yìí tó ti ń bínú yìí onímọ̀rìwò. Ọlọ́run ṣàánú wa, kò sí ní tà ní rí Nàìjíríà. Wọ́n máa fi gbogbo ẹ̀ka ṣe cruise ní, ṣùgbọ́n àwọn eléyìí serious o. Wọ́n ní kí dé bá ní káyẹrí, ó ti dé bá wọn báyìí. Nítorí ẹ̀ ni wọ́n ṣe jáde síta tán náà sì bẹ̀rẹ̀ sí ní kọrin nídìí ìmọ̀lẹ̀ wọn wípé Tinubu ṣe báyìí, Tinubu ṣe tọ̀hún. Ó promise yín tẹ́lẹ̀ kó tó wọlé o. Ẹ sì fetí ara yín gbọ́. Èmi ò tí ẹ̀ mọ̀dí táwọn èèyàn ṣe ń pariwo lórí ọ̀rọ̀ subsidy. Tinubu ti promise yín pé òun ò yọ, kò sí ní tẹ́ ṣe. Ó léwu o, ìfàmọ́ fanilápò ya ni o. Ọmọ Nàìjíríà lẹ́ ń wòye o, orí àkìtàn níbi tí wọ́n ti lọ ń sa àwọn chicken tí àwọn aláṣẹ dànù síbẹ̀ wípé àwọn chicken yóò bófin mu, kò dáa. Wọ́n kó wọlé, wọ́n ti preserve ẹ̀, wọ́n sì ní gbogbo kẹ́míkà tán fi preserve ẹ̀, wọ́n ní ó lè ba ìfun jẹ́, ó lè dá wàhálà sínú àgọ́ ara. Ṣùgbọ́n nítorí ebi tó wà ń ta àti austerity tó gbòde kan o, táwọn ọmọ Nàìjíríà ò rọ́wọ́ mú lọ sẹ́nu, eléyìí ló fa mọ́kọ́mọ́rò tí gbogbo wọn ṣe ya sí ibi tí wọ́n ti fẹ́ dáná sun chicken yìí, tí wọ́n sì ya síbẹ̀ tán bò ó bí ìgbà tí èèrà bá bo ṣúgà, wípé kàkà tí ebi ò fi pa àwọn, káwọn kúkú jẹ ilé iná bẹ́ẹ̀ bá ní yóò pa wọn, káwọn tiẹ̀ kọ́kọ́ yó kàn tó kú, kàn mọ́ gbé inú òfo wọ sàárè. Eléyìí ní agbára o. Abájọ tí World Bank àti àwọn àjọ àgbáyé tí wọ́n fi sọ wípé ebi ń pa àwọn ọmọ Nàìjíríà gidigidi, wípé ìyà sì ń jẹ wọ́n, omi ìṣẹ́mù wọn. Wọ́n ní 104 million people, wọ́n láwọn ni wọ́n ti wọnú ìṣẹ́ lọ báyìí. Ṣé kò wá mọ́ jọ bẹ́ẹ̀? Abẹ́ẹ̀ rí nǹkan. Ìjọba Tinubu, ẹ ṣe ìtàn àmọ̀ pé kì í sẹ́yìn nìkan o, ṣùgbọ́n eléyìí tẹ́yìn náà ṣe ló pọ̀ jù ń bẹ̀ o. Ní báyìí, ẹjẹ́ àfi fọ́nrán mi hàn yín orí ìròyìn lérèfé náà lẹ́wà olórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby nítàṣálẹ̀ yìí, ẹni ọjọ́ 7 nínú oṣù kẹsàn-án ọdún 2024. Arábìnrin tẹ̀ ń wò yìí ní gbogbo ayé mọ̀ sí Sisi Alágbo, tí ń ta àgbo rẹ̀ jẹ́jẹ́, tí gbogbo ayé sì mọ̀ ẹ̀, tí ó sì ń tọ́lọ̀ sì ń fún un ṣe. Ṣùgbọ́n ṣàdédé la gbọ́ tí wọ́n fẹ̀sùn kàn wípé olè ní ń jà àwọn èèyàn lólè, ó ń soríṣiríṣi lórí ẹ̀rọ ayélujára pé ó ti ń lo platform ẹ̀ láti fi bàtà àwọn èèyàn jẹ́. Ṣùgbọ́n àṣírí ti wá tú o, ọmọ Ìgbò kan ló wá ń di ẹ̀ o. Ó rè é sí àgbékalẹ̀ Facebook barada barada nílé báyìí. Àwọn oníbàràdà ẹ rò wípé Facebook Sisi Alágbo ni. Ó ṣe WhatsApp náà, ó rè é gba account number báǹkì, ó sì bẹ̀rẹ̀ sí ní bá àwọn èèyàn sọ̀rọ̀, ó sì ń bá àwọn oníbàárà Sisi Alágbo sọ̀rọ̀ bí ẹni wípé òun gangan ni Sisi Alágbo.
Ṣùgbọ́n ọwọ́ ti wá bá o, ọwọ́ àwọn ọlọ́pàá ti báwọ̀ sí kún òfin ti bá ó sọ̀rọ̀, ó fẹnu ara rẹ̀ jẹ́wọ́. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, ọmọ Ìgbò ni.
My name is Chizuracho. I was the one that created Facebook account with Sisi Alabo name. I created Facebook account and WhatsApp number with Sisi Alabo name. I created a bank account with her name.
How many? Tell us the name of the banks. What have you been doing with the WhatsApp?
I'll be chatting with her customers.
Do you have any relationship with Sisi Alagbo?
No, ma.
No. So what did Sisi Alagbo do to you that made you to create a WhatsApp in her name, open bank account in her name, and open a Facebook account in her name? Why? Why did you do that?
It was a mistake, ma.
It was a mistake. Okay, so can you tell us the name of the banks that you opened in the name of Eniola Fagbemi?
Wema Bank and Famous Microfinance Bank.
Wema Bank. And Famous Microfinance Bank. Okay, what about the UBA account also that you were using before you created Famous Bank account?
UBA account was not in her, it's not in her name.
Okay, it was not in her name, but you disguised as Sisi Alagbo on Facebook and you were posting everything that you saw on her page, on that particular page, yes or no?
Yes, ma'am.
Okay. You also created a WhatsApp account and you were using that WhatsApp to chat with her customers, right?
Yes, ma'am.
Alright. So after you created a Facebook account in Sisi Alagbo's name, you posted a WhatsApp number. Can you call out the number on WhatsApp that you have been using to chat with Sisi Alagbo's customers?
Yes, 091 27 59 10 12.
Okay, 091 27 59 10 12. That's the WhatsApp number that you have been using, and people have been chatting you. They have been making payments to you, and some you blocked some on WhatsApp. And also some customers reached out to us that you sent some things to them, and when they used it, it was not what they needed, and those things affected them. How come? How did you come about those things you were sending to the customers?
I bought the herb from one Alabo.
Where did you buy them from?
From my place I live in Ikorodu Agric.
You live in Ikorodu, Agric?
Yes.
All right. So what do you want to say to Sisi Alagbo's customers, those that have bought something from you and you have blocked them, you collected money from some people and you blocked them? What do you have to say to them?
I want to apologize to Sisi Alagbo's customers. I'm sorry, please forgive me.
Okay. So you have to tell them that you are why is the reason of this video? What is the reason? Why are you doing this video now?
Why I'm doing this video is to clear Sisi Alabo name.
Okay.
I was the one responsible for post. I was the one responsible. I was the one that created account Wema Bank and Famous Microfinance Bank with Sisi Alabo name.
Ayé burú, ayé níkà, owó pọ̀ lórí ẹ̀rọ ayélujára báyẹn. Ó dáa, fọ́nrán tá a fẹ́ mú wá yìí tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ẹ̀ òun la fẹ́ fi refresh brain yín lórí gbogbo rògbòdìyàn protest tó kọjá yìí. Ó ń jọ bí ẹni pé protest mi ń bọ̀ o. Ṣe ti róúnjẹ lé wọ́n ti yarí pátápátá. Nàìjíríà scatter scatter làwọn eléyìí ń kọ́. Ẹ wèrò, ẹ wèrò ẹ poor man dey suffer suffer, gbósà gbósà. Orin tí Abdulkareem tó kọ á wà mú kó gun púpọ̀, ṣùgbọ́n á tún mú mi wá fún yín, kì í ṣe léyìí nìkan. Ẹ̀yin èèyàn mi, ṣe rí fọ́nrán yìí? Inú àbàṣà lẹ pé eléyìí ju àbàṣà lọ o. Wọ́n ní inú gbó, inú gbẹ́ lówó wà o. Ibi tá ń wò yìí, ibi tí wọ́n ti ń wa góòlù àti àwọn òkúta ohun mèremère ní Nàìjíríà ní onísàǹfàrà àtàwọn ìlú míì. Ṣe ti rí wípé ọmọ àtọ̀húnrìn wa lẹ rí yẹn, foreigner foreigner nídìí nǹkan àlùmọ́ọ́nì wa, èyí tí í ṣe àlùmọ́ọ́nì gan bí níbi táwa wá ìtàn ṣe sìmẹ́ǹtì, ẹ lè rí ọmọ foreigner ńbẹ kò ṣiṣẹ́ ńbẹ. Ẹ wá rí ọmọ foreigner tó jẹ́ pé àwọn náà ń wa góòlù wa, wọ́n tún fọlọ́pàá tí wọ́n ọlọ́pàá ń ṣọ́ wọn káàkiri ní Nàìjíríà. Is a go, Nigeria is a gone. Ó yá, ní báyìí ẹjẹ́ a tún mú ọ̀rọ̀ ìkan nínú àwọn tí ń ṣe àwọn ọmọ Nàìjíríà síbáṣibó. Ìpínlẹ̀ Ọ̀yọ́ là ń lọ o, gómìnà wọn sì ni kí ló kọ rẹ̀ ná? Èèyàn ìrántí orúkọ àwọn ẹni ibi báyìí. Ẹjẹ́ agbóhùn lẹ́nu ìyá ìjà rẹ̀ ń tó ṣe fún ìyá yìí.
Wà ọ̀rẹ́ mi tí ẹ̀dọ̀ wọlé wa ti kú, ó ti kú, ó sàárẹ̀ kú ni. Ṣèyí Mákindé ò lọ ṣọlọ́mọ ṣe ìdájọ́ rẹ̀. Ọmọ wa lówó, àlágbára, ànípò, àléèyàn, àmọ̀yàn. Ó wá mú gbogbo agbára tó ní àtìpó àti agbára tó ní òfin wó gbogbo ilé wa. Ṣèyí Mákindé, ìwọ ló pọ̀ rẹ́ mi, ìwọ ló pàjíkẹ́ kọ́sọ́kọ́ kò sẹ́ni kankan àdàgbé àdàfà ní ilé tó tún gbójúlé ẹ tó ìtẹ́mi náà gbójúlé ẹwé èmi náà dá láríkà mo rí ìka ni mo ní kókó.
Ìrì gbígbé ilé ẹbí ilé ara mo ń tọ́ ká. Ọ̀rẹ́ mi ti kú, ó ti kú. Ṣèyí Mákindé, ìwọ lọ pa. Gbogbo bó ti wù kó lágbára tó, Ọlọ́run ó ṣèdájọ́ rẹ o. Bó ti wù kó mọ ẹ̀yàn tó, àdàbí tí èbá sọ lọ́nà lọ́dọ̀ lókù. Kọ́ ọmọ wẹ̀nu àgbo bí èbá sọ lọ́nà lọ́dọ̀ lókù. Ẹ̀wọ̀n lè wá ẹ̀fún wa ní nǹkan kan ẹ̀bọ̀ wá hó. Àwọn mọ́dàláríkà Ṣèyí, ìwọ lọ pàjíkẹ́, ìwọ lọ pọ̀ ọ̀rẹ́ mi. Ṣèyí ọmọ Mákindé, ọmọ ìgbọ̀nfà, ìka ní ọ̀dájú ni ọ́. Wọ́n gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ bá ti ń wo fídíò yẹn, ẹ bá mi sí ààrẹ, ẹ bá mi sí ààrẹ ní ìwọ tí wọn náà ní dẹrù rẹ rona, tọmọ rí òní dọmọ ọlọmọ, bá ń sí ààrẹ. Tẹni ẹlẹ́ni òní jíṣẹ́ rẹ, bá ń sí ààrẹ. Ìwọ tó bá mi sí àfídíò yìí, ọmọ ní sọkàn. Ogun tí mo kábíyàmọ jára rẹ̀ wò kò mọ̀ ní jà ọ́. Ogun tí mo kábíyàmọ ìjà sọmọ rẹ̀ lọ́rùn kò ní já ọ́. Ìjọba mi sí àfídíò ìkó tiẹ̀ lọ́dọ̀ Ṣèyí Mákindé, kọ́ wá gbé mi náà, kọ́ wá gbé mi. Èmi mo bá sọ̀rọ̀ ní bádékú lọ́jọ́ sí, kó gbé mi. Nígbà táwọn Flash FM wá, èmi ni mo sọ̀rọ̀ lórí rédíò, kọ́ wá gbé mi, kọ́ wá gbé mi. Ṣèyí ti pàjí kí ó ti pàyà Abíọ́dún, kò sọ́kọ̀, kò sẹ́ni kankan bá a ṣe bí ọ tó ọgbà púpọ̀ ọgbà gúngùn. Ọlọ́run ṣèdájọ́ rẹ̀.
Ó mà ṣe o, tí àtúbọ̀tán bá ń jà lọ́jọ́ tí àdàbí bá bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, ó lè pẹ́ ìran yìí tiẹ̀ ti lè lọ, ṣùgbọ́n àdàbí ó jà o. Kí ló dé táwọn ará bíi tó jẹ́ wípé wọ́n àfìyà kan máa fìyà jẹ àwọn tó wà lábẹ́ wọn náà mọ̀ Nàìjíríà? Mi ò mọ tí mo lè sọ sí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá wa pín. Mo sì ń wá nọ́mbà ìyá yìí.
It's common knowledge that financial crimes has taken a new turn all across the globe.
Ọ̀gá iléeṣẹ́ EFCC lẹ̀ ń wòye, Ọlá Olùkóyèdè, EFCC chairman. Ó ní a gbọ́ wípé ìròyìn kan ṣẹlẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Canada, níbi tá a ti gbọ́ wípé wọ́n gba àwọn èròjà kan àti àwọn owó kan padà lọ́wọ́ àwọn olè, àwọn scammer, láwọn tí wọ́n gbàyàn lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní gbogbo owó yẹn jẹ́ $164,000 àti $60,000 kan àti 54 cars náà gbà lọ́wọ́ àwọn ọmọ Canada. Àwọn ọmọ Nàìjíríà ló sì ṣe iṣẹ́ láabi, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n ti rí gbogbo àwọn kìíní ìgbà o, wọ́n ti wá hand over ẹ̀ padà fún ìjọba Canada. Níjọba Canada, wọ́n wá ń gbóríyìn fún ìjọba Nàìjíríà àti iṣẹ́ takuntakun tí iléeṣẹ́ EFCC ń ṣe. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn ní pápápá ká tó mọ bá ìròyìn bọ̀.
On behalf of the federal government of Nigeria, we are delighted to present to you the loot recovered out of the proficiency of the operatives of EFCC and the commitment of the federal government of Nigeria and also the judiciary in Nigeria to the victims through your good selves back in Canada. We have here the sum of $164,000 US dollars and also another 16,200 US United States dollars. In addition to that, we also have 54 numbers of motor vehicle that we are handing over to you today on behalf of the federal government of Nigeria. Thank you.
Thank you very much. Thank you so much. Thank you. Thank you so much.
Greeting and thank you for all the work that has been done on this file. And I'm pretty sure if victim were here, they'll say the same. This is a testimony of your professionalism, your commitment to combat crime, and by extension, I will not conclude my statement without thanking the government of Nigeria as well. I should say something with your permission, Mr. Executive Chairman. We cover multiple countries, and a lot of them will be jealous of what you are doing.
Ìròyìn ayọ̀, ìròyìn gidi lélẹ́yìí. Ó dà bẹ́ẹ̀ o, nítorí àwa tá a wà ní ìlú òkèèrè, ojú tó máa fi wò wá yóò tiẹ̀ change, yóò yàtọ̀. Ẹ sì mọ̀ wípé gbogbo àwọn loot tiwa náà táwọn Abacha nǹkan nǹkan kójá tán kójá pa, àwọn aráabí náà máa ń dá padà. Òun náà ló dífá pé àwọn Nàìjíríà náà ti wá ń ràn wọ́n lọ́wọ́ láti dá gbogbo loot wọn padà. Ọkàn wọn ò balẹ̀ ní ìsìn. Bóyá lọ́jọ́ kan ọjọ́ kan, àwa náà mọ̀ ní visa free sáwọn ìlú, ìtorí ara ń tó fà á tí gbogbo ọ̀rọ̀ visa fi mẹ́hẹ̀. Àwọn èèyàn ń tó fún visa kan o, wọ́n sì ń fojú àwọn ọmọ Nàìjíríà gbolẹ̀. Ẹjá wa náà ò tún súra wa sí i. Ní báyìí, Jẹ́ ń jẹ́ iṣẹ́ ara mi, iṣẹ́ ara wa gangan. Ìkéde pàtàkì lélẹ́yìí, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Ẹjọ́ ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ ká farabalẹ̀. Yorùbá Nation Youth, gbogbo àpapọ̀ ẹgbẹ́ ọ̀dọ́ nílé àti lókè òkun, pẹ̀lú àjọṣepọ̀ Yorùbá World Media, àwọn ni wọ́n rán wa létí náà fìwé pè wá wípé UK rally, níbi tí a ti mọ kọ̀wọ́rìn tá a mọ bọ́ sí gbòòrò ayé ní orílẹ̀-èdè UK ní o. Bàbá wa Sunday Igboho Adéyẹmọ, wọ́n wà ń bẹ̀, wọ́n ń dúró dè wá. Bẹ́ẹ̀ náà ni bàbá Professor Banji Akíntóyè, àwọn náà wọ́n wà ń kalẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá mi dáadáa, Prophet Ayọ̀délé Ológunlolúwa, àwọn náà rán wa ń ṣẹ́ yìí. Mo sì gbọ́dọ̀ jẹ́ torí wọ́n ní ọba rán ní iṣẹ́, odò ọba kún iṣẹ́ ọba òṣèré mọ̀ jẹ́ odò ọba òṣìṣẹ́ kan lù. Ṣùgbọ́n èmi ti wá jí sí ọba báyìí o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. UK rally, UK rally, UK rally for Yorùbá self-determination. Ọ̀rọ̀ mi ò yé gbogbo àwọn tó wà ní orílẹ̀-èdè UK, àwa tá a wà lẹ́yìn odi UK pátápátá, ẹ jẹ́ ká tètè ya mọ́ mú vacation wa o, ká sì mọ́ ra ticket wa lẹ̀ ní pápápá, nítorí àjọṣe wa ní ojúṣe wa ní o. Wọ́n ní BBC Broadcasting House ní Portland ló ti máa láti máa gbéra òní starting point o. Wọ́n ní aago 10 ni yóò sì bẹ̀rẹ̀ ní ọjọ́ 12 nínú oṣù kẹwàá. Èmi náà ti ń rally láti rí i pé ọ̀gá mi sáà fún mi lọ́lẹ́dẹ́, gbogbo wàhálà ni wọ́n bá fà. Èmi náà ń wá sùúrùtù nítorí mo ti lo ọlúdé mi ọdún ìtàn, ń wọ́n mọ̀ pé irú nǹkan báyìí yóò wáyé. Wọ́n wá ní fún enquiry, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè Gbọ́lá YNY UK chapter coordinator lórí 07919379413. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní báyìí, ẹ já wọnú àkójọpọ̀ ròyìn. Mo máa tún kí ẹ̀yin tèmi káàbọ̀ ó sínú ìròyìn ọlọ́mọlé ìtàsálẹ̀ ìfìlà ẹ̀ pa èmi gan lẹ́rìn. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí owó lójú ọjọ́ lọ́dọ̀ yìí só ń lọ bá ṣe kọ̀wé rẹ̀ ẹ̀ ṣé ó ń dùn yùn gbàngbàngbàngbà ẹ yóò mọ̀ dùn náà ni kò ní kan láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ibà ròyìn náà ní o, ibà gbé wọn débẹ̀, ibà cowboy, ibà yànnàná, ibà kanjú abẹ́ǹkó, ibà sáná wọlé, ibà sísọ lójú eégún, ibà kéde fún Yorùbá ní sẹ́mi náà ni wọ́n ní fẹ́ lómi ìsèmí, wọ́n sì ní fẹ́ lómi ìsẹ̀yìn náà ẹ̀ láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹ̀ àní wàrà wàtì. Wọ́n tún kí wa pé a kú weekend. Ṣé rí àwọn ìròyìn tí àṣàlẹ̀ ìgbàǹkọ̀jù ni o, àwọn ìròyìn tó jẹ́ pé yóò sì wá níyè. Ó lè mọ́ ṣàwádà púpọ̀ nínú ìròyìn tàṣálẹ̀ yìí, ṣùgbọ́n àwọn àyálò ọ̀rọ̀ tá a lò náà bá ń bẹ̀ ni á gbé yín débẹ̀. Iwájú lọ́lọ́kọ̀ ìwà mi lọ́kọ̀ kan sí epo tọ́lọ́kọ̀ fi ń wà wọ́n Nàìjíríà ni, ṣùgbọ́n lórí ètò ń bì, Ọlọ́run pèsè epo fáwa o, ó sì fún wa ní nǹkan àlùmọ́ọ́nì tá a fi wọ́n ń gbéra wá débẹ̀. Mo tún kí gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ wà nílé, tẹ́ ẹ wà nínú agbami bí ṣe ń lọ náà, tẹ́ ẹ wà nínú agbami ọ̀wọ́n gógó epo ní Nàìjíríà. Agbami kan náà ń wo kọ́lọ̀ mọ́ fi wá sínú agbami tí ó rù wá lọ. Mo kí yín pé ẹ kú àwẹ̀ o, àwẹ̀ bá àwẹ̀ ńlẹ̀ ní o. Àwọn èèyàn tiẹ̀ ti ń kíra wọn báyìí, báwọn mùsùlùmí ṣe máa ń kíra wọn pé ẹ̀mí ó sì ká àwẹ̀ o, pé ẹ̀mí ó rẹ̀yìn oṣù. Mo ní oṣù kí ló yọ? Mo ní oṣù ọ̀wọ́n gógó. Mo ní Nàìjíríà, oṣù ọ̀wọ́n gógó, oṣù kan náà nù nínú oṣù 12 tá a nínú ọdún, ó ti lé kan Nàìjíríà, ó ti di 13. Oṣù ọ̀wọ́n gógó epo, bépo bá sì ti wọ́n Nàìjíríà, gbogbo nǹkan ló wọ́n, gbogbo nǹkan ní ó gbẹnu sókè. Ah, ó ga o! Gbogbo ṣe ń fọ ọmọ Nàìjíríà jìyà, tó ń fọ ọmọ Nàìjíríà pa, wọ́n sì ná mílíọ̀nù mílíọ̀nù. Á gbé ipò ìròyìn tó ní mo fẹ́ kẹ́ ẹ gbọ́ tán ni o. Eléyìí ṣe eléyìí tẹ́ ẹ gbọ́ dé ní dù á ní fàkókò ṣòfò rárá rárá, àní pápápá bí àwọn bàbá sọ̀nà ni. Bó bá ti yá, ó ti yá náà nù o. Ẹ jẹ́ mẹ́nu lé gbogbo ìròyìn tí àyà ti kólẹ̀ sórí tábìlì mi. Àkọ́kọ́ ń bẹ̀, àkọ́kọ́ dé Canada lórí ọ̀rọ̀ ọmọ tí Amaka yìí. Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o, nítorí wípé wọ́n ti fi Amaka lẹ̀. Lóòótọ́, Amaka náà bẹ̀bẹ̀. Ẹran tí Amaka tó sọ wípé káwọn ọmọ Ìgbò ẹgbẹ́ òun ká máa pa gbọ́ ọmọ Yorùbá àtọmọ Benin tán bá ti rí ní agbègbè wọn, ní àyíká wọn, pé kán máa fi májèlé sínú oúnjẹ fún wọn, pé òun kórìíra wọn. Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ nísìnyí o. Amaka bẹ̀bẹ̀ lóòótọ́, ó dọ́gbọ́n bẹ̀bẹ̀, àwọn ọ̀rọ̀ kan wà, ṣùgbọ́n wọ́n ti pe àǹtí Dábírí, wọ́n ti pè wọ́n lẹ́jọ́ báyìí o. Ṣé ìmọ̀ ìtàn nìkan rè mọ́ wa $500,000, Canadian dollars. Wọ́n ní ẹ́ kí làǹtí Dábírí ṣe? Kí ló dé? Ṣé bá àǹtí Dábírí pàkíyèsí àwọn ọmọ Nàìjíríà sí tí ò dá ní ọmọ Nàìjíríà náà sì ní Amaka, bó tiẹ̀ jẹ́ pé Canada ló wà. Ṣùgbọ́n ẹ̀yin náà ti ń bá gbé yín débẹ̀ tán, tí ń bá gbé yín débẹ̀, ẹ mọ̀ tí àǹtí Àbíkẹ́ Dábírí ṣe. Ẹ mọ̀ pé ìlú èbó bẹ́ẹ̀ ṣe máa ń ṣẹjọ́ Nàìjíríà kì í ṣe mọ́ ṣe ń ṣe ń lo èbó nù. Á gbé yín débẹ̀ tààràtàrà. Ẹ mọ́ ti nàgà ẹ wọ́n ní ẹ̀ ń tà ń gbéyàwó bọ̀ wá bá Kì í nàgà wòran. Ẹlẹ́ẹ̀kejì tá a mọ̀ mẹ́nu bà, ìjọba Nàìjíríà wọ́n ti kìlọ̀ fún gbogbo ẹ̀yàn ọmọ Nàìjíríà. Wọ́n ní ẹ mọ́ retí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù o. Ìpínlẹ̀ méje ni ó gbà kọjá. Gbogbo ìpínlẹ̀ tí ó bá gbà kọjá, àgbẹ̀ débẹ̀ ń tààràtààrà. Ẹ tètè yá sọ fún àwọn gómìnà yín kán mọ́ múra lẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni breaking news, ìròyìn pàjáwìrì, a ti gbọ́ wípé ìkan nínú àwọn alábàáṣiṣẹ́pọ̀ ààrẹ Tinubu ó kọ̀wé fiṣẹ́ lẹ̀. Òun ni sáà ti wà ń lu èbó ní ìlú èbó náà ti máa ń kọ̀wé fiṣẹ́ lẹ̀ báyìí. Arákùnrin tí ayé mọ́ máa ń pè ń bòròrò, tí ó jẹ́ pé ìmọ̀ wá sọ̀rọ̀ táàrẹ ò bá ti sí ń lé. Ìkan nínú àwọn alábàádámọ̀ràn ààrẹ ni Ngalele. Ẹ ó ti fi sẹ́lẹ̀ o. Kí ló fà tó fi sẹ́lẹ̀ o? Gbogbo ẹ̀ náà lágbèyìn débẹ̀ nínú ìròyìn lónìí. Ẹ mọ́ ti ṣàwuyewuye jù. Àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ ń tán mọ̀ àtẹlẹ́ ìtàn mọ̀. Àgbèyìn débẹ̀. Ẹ mọ̀ pé lórí ibi yìí bá gbé wọn débẹ̀ rèé. Bẹ́ẹ̀ ni wọ́n sì gbé yín débẹ̀ pẹ̀lú òótọ́ àtòdodo ni táà ní ṣìnà. Nítorí ẹni bá ti tẹ̀lé tó mọ̀nà, Ọlọ́run lólùfimọ̀nà wa lórí ibi yìí o. Àti ìfẹ́ tí ẹ nífẹ̀ẹ́ mi, èmi náà nífẹ̀ẹ́ yín. Ọlọ́run ọba, mo mọ̀ dárò ni pé kí ló dé táwọn èèyàn nífẹ̀ẹ́ àyà àtọ̀gá rẹ̀ tó yìí? Ẹ ṣeun o. Bẹ́ẹ̀ náà nínú ìròyìn míì pàjáwìrì náà ni o, ààrẹ Tinubu ti bẹ́yìn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ o. Àtàwọn Nàìjíríà tó wà nílé àtàwọn tó wà lájò, wọ́n ti bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ epo bẹtiró. Ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé ààrẹ yìí wọ́n fẹ́ dẹ nǹkan kan lẹ̀ o. Nǹkan fẹ́ ṣe náà fẹ́ ṣe o. Sọ wọ́n ní hardship ní lóòótọ́, ṣùgbọ́n àwọn ní láti ṣe n táwọn ó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló tún ti bínú, wọ́n tún ti ronú sókè sí pé ah, irú ààrẹ Tinubu wò lélẹ̀, pé ìgbà wo ni ààrẹ Tinubu dì báyìí, ìgbà tán dì báyìí àtìgbà tán dì bẹ́ẹ̀. Á gbé yín débẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí. Nínú ìròyìn míì tí ó mọ tẹ̀lé láti gbọ́ tí arákùnrin kan lára àwọn tó lẹ́nu tó lẹ́ẹ̀kan tá bá ń dárúkọ àwọn agbẹjọ́rò àti adájọ́, wọ́n ti fìgbà kan jẹ́ ọ̀gá àwọn ẹgbẹ́ agbẹjọ́rò àtàdájọ́ ní Nàìjíríà yẹn, NBA, Nigerian Bar Association. Àgbákòbá ti sọ̀rọ̀, ó sì tabá ààrẹ Tinubu. Ó ní kí ló dé tí ààrẹ Tinubu ó jó òun ni ó jẹ́ mínísítà? Kì í sí ààrẹ Tinubu nìkan ló tabá. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ààrẹ tó ń jẹ́ Nàìjíríà ní ìsìn, ó láwọn náà máa ń ṣe ààrẹ, àwọn náà tó máa ń ṣe mínísítà fún petroleum. Ó ní kí ló dé? Ó ní ṣe bí ipò ààrẹ ju ipò mínísítà lọ, kí ló dé tó ń jẹ méjìlá bá àlàdé? Pé kí ló wà nínú ibẹ̀ gangan? Pé ṣé di àwọn ọmọ Nàìjíríà wá ń wò pé àbídìí tí ààrẹ ò fi lè yẹ ọwọ́ Mele Kyari tó jẹ́ ọ̀gá wọn ní NNPC wò rèé, torí nǹkan kan ò lè ṣẹlẹ̀ ní petroleum kí mínísítà fún petroleum mọ̀mọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ sì ti gbàgbé pé ààrẹ Tinubu ní mínísítà fún petroleum. A sì asọ́lànà àti ìkòfà ńlẹ̀ ìfà tí ń ṣe báyìí. Àgbẹ̀ yìí bẹ́ẹ̀ ní tí Àgbákò bá sọ, ó yànnà náà, ó kanjú abẹ́ ń kó, ó sì láwẹ́láwẹ́. Àgbẹ̀ yìí débẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì láti gbọ́ wípé wọ́n ní àsìgbọ́ ọ̀rọ̀ ní o, wípé akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ pé ọdún 18 kó tó lè ṣe ìdánwò WAEC àti NECO. Ìjọba ti ń yí ohun padà ní ìsìn nígbà táwọn èèyàn pariwo léèyàn lórí. Àgbẹ̀yìn débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Ní báyìí, ìròyìn àkórí tá a mọ̀ fi káde gbogbo abala àkórí ńlẹ̀ rí ká tó wọnú abala tí ó mọ̀ kàn. Ó ní tí àjọ Báńkì Àgbáyé tán ti fi léde wípé iye àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wọnú òṣì, wọ́n ní àfojúsùn fún wọn, wọ́n ní ó ṣeé ṣe kó kọjá abẹ́ 104 million. Mo wá ní mélòó ní àyà ní Nàìjíríà? Ó ti ẹ̀ jẹ́ pé wọ́n ka àyà mọ́ àwọn ọmọ Nàìjíríà, nítorí àyà ò sí lára àwọn ọmọ Nàìjíríà. Wọ́n mọ̀ tí fẹ́ẹ̀ tó ìdajì tí ń wọnú òṣì lọ, pé tẹ́lẹ̀ ìpele mẹ́ta ló wà Nàìjíríà: ìpele àwọn olówó ọlọ́lá ọlọ́rọ̀, ìpele àwọn tí ò ní, àwọn òtòṣì tán bó sì múlẹ̀ paraku, àti àwọn kan tán máa ń pè ní middle class. Ṣùgbọ́n ní ìsìn, wọ́n ní kò sí middle class mọ́ o. Wọ́n ní ìsídàkọ olówó àbí kó tòṣì ní Nàìjíríà, bó ṣe ń lọ ní ìsìn inú report World Bank àti tàwọn ọ̀jọ̀gbọ́n tó sọ wípé òjò tó fẹ́ rọ̀ Nàìjíríà tí ò sú yìí lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé, báwọn èèyàn ṣe ń rì sínú òṣì, wípé yóò kọjá àfojúsùn World Bank o. Àgbèyìn débẹ̀ ń tààrà tààrà, torí ẹ̀ mo ti sọ pé àwọn òròyìn tòní gbáǹkọ́ gbìn ní àfi kẹ́kọ̀ọ́ yóò sì wá níyè ju pé kákan mọ́ pariwo lọ. Ẹ sì mọ̀ wá lórí bí àwa máa fẹ́ kanjú abẹ́ ń kó, a fẹ́ máa walẹ̀ jìn kó lè yé àwọn èèyàn. Gbogbo èyìnbó ńláńlá, èèbò kọ̀bìtìkọ̀bìtì tó máa ń sọ̀hún, àwa máa fẹ́ fọ́ sí wẹ́wẹ́, á sì sọ ní Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbé ìkànnì kalẹ̀, torí èmi náà mo ti wá ń rí òye wípé ah, iṣẹ́ gidi ni àyà àti ọ̀gá rẹ̀ ń ṣe o. Kọ́tì Ọlọ́run ọba àtàwọn èèyàn àtẹ̀yìn olólùfẹ́ mi tó fi tì mí, Ọlọ́run ní o.
Ẹ sì mọ̀ pé àjọ ń gbéra wá débẹ̀ ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní báyìí, àmọ́ wọnú abala tí ó mọ̀ kàn lọ, àní pẹ́ rárá. Ìròyìn ẹyọ kan náà la ní fún wa nínú abala sánáwọlé, abala sánáwọlé táwa mọ̀ mú wá fún yín ní ìsìn. Eléyìí tún bani lẹ́rù, ó kọni lóminú o. Wọ́n ṣe gbogbo ìṣirò iye àwọn èèyàn tán jí gbé àti àwọn èèyàn tán kú lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu láàrin ọdún kan. Ẹ mọye wọn? Wọ́n ní 13,000, ìyẹn 13,000 àti 346 ló ti kú. Wọ́n wá ní 9,000, 9,000 àti 207 àwọn náà ti jí gbé lọ. Wọ́n ló sì ń continue. Wọ́n ní scale ẹ̀ báyìí ń lọ sókè ni, ń lọ sókè ni lábẹ́ ìjọba ààrẹ Tinubu nìkan. 13,346, 13,346. Wọ́n wá láwọn tán jí lọ 9,207. Ee, mo fọ́ sí wẹ́wẹ́ ni o, kó lè yá, torí tí n bá ní kí n sọ ní figure Yorùbá gangan, ó lè mọ́ tètè yá. Nídìí èyí, wọ́n ló sì ń rise sí ní ojọ́ o. Mọ̀jẹ̀ kan ká ọ̀kún inú àwọn tí wọ́n kà pé wọ́n pa lábẹ́ ìjọba Tinubu. Ìwọ tó bá wà Nàìjíríà, má jẹ́ kí nǹkan kan sẹ̀mí rẹ o, má jẹ́ kí nǹkan kan pa o. Ọjọ́ ògo rẹ ń bọ̀ o. Wọ́n máa ń waste ògo Nàìjíríà nù, wọ́n máa ń waste ògo Nàìjíríà ni o, wọ́n máa ń waste ògo àwọn ọmọ ológo ni o. Má jẹ́ kán waste ògo rẹ o. Ọ̀nà méjì tán sì fi ń waste ògo náà rèé. Lẹ́yìn ìgbà tán ti sọ àwọn èèyàn dẹ́dún arinlẹ̀ tí ò ṣiṣẹ́, tí ò sí nǹkan kan, odidi breadwinner nù lé, ó ń tọrọ búrẹ́dì jẹ́ ń ta ní báyìí. Kò lè pé breadwinner ń bó ló ti win ní bread. Ẹni tí ò lè dá omi pure water win, wá ń pera rẹ ní ọkọ ìyàwó. Àìmọye ọkọ ìyàwó tán ti sá lọ, tán ti mọ̀ọ́mọ̀ fi orí ara wọn sábẹ́ obìnrin tó lówó lọ́wọ́, tán ṣe yes ma, yes ma, tí yẹn ń sọkọ lé wọn lórí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lọ́kọ́ Nàìjíríà nísìn, níbi tí ìjọba Nàìjíríà bá wọn dé. Kì í ṣèjọba nìkan náà o, àwọn èèyàn náà lọ́wọ́ ń bẹ. Torí àkìlọ̀ fún yín tó tí Tinubu ìwà ní agbára ìjọ ń gbẹ́ ó ga. A sì kìlọ̀ fún yín tó, mo wí fún yín tó. Bàbá wa Sunday Igboho gan tó ń káàánú àwọn èèyàn ní ìsìn pé a sì kìlọ̀ fáwọn aráabí yìí o, síbẹ̀ wọn ò tí ì gbọ́ náà. Ó dà, iye tí iye àwọn tó kùnú o, gbogbo bá ṣe ń increase, kọ́lọ́ mọ̀ jẹ́ kó wà nínú increment eléyìí o. Gbogbo ohun rere tó bá increase, Ọlọ́run ó fi orúkọ rẹ síbẹ̀ inú register nǹkan rere. Orúkọ rẹ ò ní wọ register iye àwọn tó pa Nàìjíríà tàbí iye àwọn tó gbé lọ o. Sọ́ra rẹ o. Ó dá o, gbogbo eléyìí ní pé nínú ìròyìn sánáwọlé tí mo ti sọ fún yín ní pẹ́ rárá rárá. Àwọn àmọ́ wo abala tó kù báyìí. Mo wá fẹ́ fi àsìkò ìtọ́rọ̀ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ yín. Lánàá mo pèrò sọ́kọ̀ sí abala comment section, ṣùgbọ́n àrùn ti fi sí. N ò ní fojú fò ẹ. Mo mọ̀ pé ẹ mọ̀ wò pé ó sì ní káàyà fún wa ní comment section wa. Abala wa náà rèé, abala àtàwa èèyàn yìí rèé. Kí ló wá dé tó ń ṣe? Ẹ mọ́ bínú, á lò lónìí, á tún fi tòní kún. Ẹ mọ́ bínú. Àyà mọ́ sọ́ra rẹ̀. Mò ń dà sórí àyà nù, mò ń dọ́gbọ́n dà sórí àyà nù. Èmi ni mo sì ṣe mistake, ẹ má bínú sí mi. Òṣùbà yín rè, ẹ má bínú sí mi. Ó dá o, ní báyìí àyà gbéra ńlẹ̀, kó dìde, ó yá pápápá, ó yá, sísọ lójú egun, kó fún wa ní ìròyìn abala comment section, abala àwọn èèyàn wa ń lé. Nínú abala ti comment section àkọ́kọ́ tá a kọ̀ mú gbọ́ ni at user wọn ní èdè ìlú tí wọ́n ní Ògídìgbò, ọmọọba gbé wa débẹ̀. Ẹ̀yin ní Yorùbá yín mọ́yán lórí láti èdè Ọ̀yọ́ State, Ọ̀tún State. Àgídìgbò ni àwa ń pè é. Ọ̀gbẹ́ni Bobby, èdè ìlú bàbá tiẹ̀ ló sọ o, àwa tiẹ̀ ń gbádùn rẹ o. Àgídìgbò ni o, you are correct. Ẹ àwùdá èmi náà wí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí dá lórí òwe tí mo pa lánàá wípé lówelówe là ń lùlù àgídìgbò. Àwọn èèyàn wá ń pàkíyèsí mi sí wípé kì í ṣe àgídìgbò. Ṣé rí èmi like bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀, torí mo fẹ́ ká mọ́ gbéra wa débẹ̀. Ó tún ti a tún ti lóye nǹkan kan sí pé àwa tá à ń pè lágídìgbò ní Ọ̀yọ́, ní Ọ̀ṣun, torí Ọ̀ṣun tẹ̀ ń wò ó, pàápàá jùlọ Ìwó, wọ́n ṣe ẹ̀gbọ́n ọmọ ọba fọ́sùn ni. Inú Ọ̀yọ́, inú ọmọ ọba Ọ̀yọ́ ló wà. A ní èdè tiwa. Báwọn Èkìtì ó bá pe àgídìgbò ní tán máa pè, báwọn Àkúrẹ́, àwọn Oǹdó tán bá máa pe àgídìgbò, àwọn Ìjẹ̀bú nǹkan kan. Nídìí èyí, kì í kò sí wàhálà nú èdè wa kankan náà ni, ṣùgbọ́n dialect ló yàtọ̀, ṣùgbọ́n agbọ́ra wa, òye wa yéra wa. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé ìdí tí ọ̀rọ̀ yìí kò fa confusion, a fi ń dára wa lẹ́kọ̀ọ́ ni. Ó tún ti fi jẹ́ kó yé wa sí wípé Yorùbá ìkànkan náà ni.
Lẹ́rọ ni àtakórè dé Ìyábọ̀, wọn ní ẹkú sí ọ̀gbẹ́ni Bobby, Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Gáàsì ní tọ́ḿbìlà kékeré táwọn bàbá wa máa ń fi mu Synapse Snap. Ẹ̀ ṣe ìyá wa, yóò dáa fún yín. Eléyìí ló mú mi rántí ìpolówó Synapse Snap láyé ìgbà náà. Wọ́n á ní Synapse Snap, ọtí ìṣẹ̀ǹbáyé. Bẹ́ẹ̀ náà ni Adélẹ́yẹ Abímbọ́lá, wọn ní èyí ga ju ọ̀gbẹ́ni Bobby, ẹ wò ó, kásà máa wo àwọn olóṣèlú ọ̀dájú ìkà ẹ̀dá ọ̀bàyéjẹ́ wọ̀n wọ̀nyí níran. Wọ́n ní 650K ni mo sì fi gbẹ́bọ́ o. Ìyá wa ti já wa tán. Wọ́n ní 650K náà fi gbẹ́bọ́ o tàwọn nínú oṣù kẹfà nínú ọdún yìí. Bóyá bọ́wọ́ tí yóò ní solar, iná solar ẹ̀ ní 48 million. Bẹ́ẹ̀ náà ni at Tóyìn Adéní, wọ́n ní even in Sokoto State kò sí oní ètò rárá. Bọ́ọ̀ tá a gbẹ́ ní Sokoto tó angle 800K. Aṣá ti rí bó ẹ ṣe kọ́ ohun gbogbo ẹ̀ sáà jámọ́ra wọn, ṣùgbọ́n a ti rí pé 800K lẹ́yìn náà ṣe ti ní Sokoto nù o. Sokoto kan náà ti ní 48 million. Bàbá wa kan ti bá a ṣe calculation, wọ́n là gẹ̀ẹ́tì ẹ̀, wọ́n ní 45 kọ̀ àyàṣì, wọ́n ní 48 ní ó tún lé 3 million. Ó ga o. Bẹ́ẹ̀ náà ni eléyìí tí ó mọ̀ tẹ̀lé at Fatima Abubakar. Ah, mo rántí orúkọ ẹ̀. Àwọn náà làwọn ò fún mi ní ọmọ kan kí n mọ̀ fi sọ̀rọ̀ àjìjà. Wọ́n ní ẹkú sẹ́ takuntakun ọ̀gbẹ́ni Bobby lórí ọ̀rọ̀ ọmọ tó pa bàbá rẹ̀, kí Olódùmarè kó má fún wa ní ọmọ àdánwò àmì o. Ọ̀dájú dájúdájú tí ìdílé yẹn kò bá ṣe ètùtù ọ̀rọ̀ yìí, in fact ó ti di ègún nìyẹn o. Gáàsì túmọ̀ sí ìdérí tó máa ń wà lórí hot gin. Ìdérí kọ́, bí ìgò kìíní kékeré báyìí ni orí hot gin náà wọ́n fi dé. Ọ̀tọ̀ ní ìdérí hot gin, ọ̀tọ̀ ní kíní pélébé. Wọ́n ti àwọn tí símásìmá ti náà pìlẹ̀ ń sọ̀hún, àwọn tí bàbá wa kékeré báyìí ní tọ́ḿbìlà, àwọn èèyàn ti gbà lọ. Bẹ́ẹ̀ ni eléyìí tí ó mọ̀ tẹ́lẹ̀ at user QV9, wọ́n ní ní Lagos Island a máa ń ra omi ní o. Èmi náà gbọ́ bẹ́ẹ̀, wọ́n ní kò sómi gidi lẹ́kọ̀ọ́, ẹ máa ń ra omi ní odidi Èkó. Ah, eléyìí ní agbára, wọn rí omi ṣe lẹ́kọ̀ọ́, arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́, Èkó àkété tómi yíyín ká. Ó dáa o. Bẹ́ẹ̀ ni at Kẹ́hìndé Òsẹ́ni Saliman, ẹ̀ ń bá ti gbọ́ orúkọ brother wa dáadáa tó sì wà versatile sí Yorùbá Nation, yóò mọ̀ rí àkọọ́lẹ̀ wọn nínú gbogbo comment section gbogbo àwa tá à ń gbé kínní. Wọ́n ní ẹkú sẹ́ takuntakun sà ó, bàbá mi ọ̀gbẹ́ni Bobby, àbọ̀ Ọlọ́run á máa bá yín gbé tí ẹbí tẹbítẹbí tara yín o. Ẹ borí gbogbo àwọn ọ̀tá yín ní agbára gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá o. Yorùbá Nation, no going back. N tán mọ́ fi parí ẹnu. Mo gbádùn bàbá yìí dáadáa, ọmọ òwò gidi ni wọ́n ń tẹ̀ sójú Rasidi àti Mufti gidi ni. Yóò dáa fún yín, bàbá mi Kẹ́hìndé. Ó yá oní pápá kó lọ́nlẹ̀ kó dowó. At Ọlábọ̀dé Ọlájúwọ̀n, wọ́n ní ìbá ìròyìn, mo gbádùn èsì orin yín sí orin bàbá sódì mú. Ọ̀gá mi nu àwọn náà kọ́ àṣẹ àmì náà ní kí n fèsì sọ̀rọ̀ wọn ni. Bẹ́ẹ̀ náà ni Stella Òdèlé, wọ́n ní olóòtú, a ti lọ sí bẹ́ẹ̀dì lánàá, ìròyìn pẹ́ jù, àárọ̀ yìí ni mo tó gbọ́ ìròyìn yín, ẹ má bínú. Òbínú bíi tí bò ẹ̀yin gan ni màá ní ká ẹ má bínú. Ẹ̀yin ní ká ẹ má bínú sí mi, ó pẹ́ ní tó ṣẹlẹ̀ lánàá, àwọn èèyàn pàpà wo díẹ̀ ń bẹ̀. Ẹ ṣé, yóò dáa fún yín, òní wá yín tí o. Eléyìí gùn díẹ̀ o. Àtìtì Láyọ̀ Òsínnáwọ̀ lórí ọ̀rọ̀ ti Fúlàní kan tán ló sọ̀rọ̀ lórí program Bàbá Gbàgede ni. Wọ́n ní Alábí Àbọ̀bí, Fúlàní kan sọ̀rọ̀ lórí Bàbá Gbàgede Ìmọ̀ lónìí, tí Fúlàní náà sọ wípé àwọn lo Wike against Kanu. Ṣe rí ọ̀rọ̀ Wike máa lẹ́yìn ibi tó sì máa já sí, kò ní like ẹ̀. Ẹ fi wọ́n lẹ̀, gbogbo wọn ń ṣiṣẹ́ pọ̀ fúnra wọn ni. Iṣẹ́ tí àwọn olóṣèlú ń ṣe Nàìjíríà, wọ́n ń permutate ni, wọ́n ń permutate, wọ́n ń calculate bọ́n sì máa dojú gbogbo ẹ̀ délẹ̀. Ẹ fi wọ́n lẹ̀, Ọlọ́run lágbára ju gbogbo wọn lọ. Ẹran ní eléyìí tí ó mọ̀ tẹ̀lé at Kemo Blonsky, wọ́n ní ká cool fún anybody tó bá ń káàánú Dangote, ó lè játíjátí, ó ń ṣe mí, ò ń gbà mí ní ọ̀gbẹ́ni Dangote somehow. Ó ga o, orúkọ yín ròyìn wọ́n ní orúkọ ọmọ amọ̀ roni àpèjá amọ̀ ròyìn Kemo Blonsky àbí Blonsky, ẹ blunt, Ọlọ́run, ẹ blunt díẹ̀. Wọ́n tẹ̀ sójú Dangote, wọ́n ní ká cool fún. Ẹgbọ́n ẹ̀yin èèyàn mi, ẹ bá ń gbérin ẹ̀yìn ẹlẹ́gbẹ́mọdé, ṣé yóò cool fún àbí kò ní cool fún? Ká cool fún gbogbo wọn tí ń ṣe á Nàìjíríà. Eléyìí tí wọ́n mọ̀ tẹ̀lé ní pápápá, Adéríbigbé Felicia, àwọn ní ọ̀gbẹ́ni Bobby, ikú ètò, ẹ má jẹ́rìí àwọn Nigeria senators o. Wọ́n béèrè ẹ̀gúnjẹ lọ́wọ́ El-Rufai nígbà tí Ọbásanjọ́ yàn án sí mínísítà l'Àbújá ló fi gbé Kan nínú ó dá àti gbọ́n tẹ́ sọ́mbẹ̀ náà, ó ti jápọ̀, ó ti fi dot sí àárín ẹ̀. Wọ́n ní lórí ọ̀rọ̀ news tí mo gbé lánàá ni lórí coach tí wọ́n ní Super Eagles ẹ̀yàn, tí wọ́n sọ pé ó ń béèrè, tó fi ẹ̀sùn kàn àwọn senator kan pé wọ́n ń béèrè ẹ̀gúnjẹ. Òun ni ìyá wa ìwà sọ pé kí n mọ́ trust àwọn senator, àmọ́ trust wọn, àmọ́ ìròyìn mọ́ ní news là mú wá fún yín. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá ti ń gbọ́ news yẹn mọ́ rò pé bóyá decision nù mí ni. Kì í ṣe decision nù mí ni o, news ni o. We are on a neutral ground. Tá a bá ti wà lórí news, tá a bá ń ṣe program gangan, lẹ́ẹ̀mọ̀ mọ èrò ọkàn mi. Paríparí ẹ̀, parí porogodo náà ni Jabex. Wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, ẹ ti já mi láyà o." Kí ni mo ṣe fún yín? Wọ́n ní ẹ ti já mi láyà púpọ̀ jù nígbà tí ẹ kò tètè jáde sí àlàáfíà lẹ́wà o. Ẹ ṣeun, ẹ kú iṣẹ́ ọpọlọ. Àná tá a tètè ju program yóò dáa fún ìwọ̀n ní wáyé tì. Àná ni mo mọ̀ páwọn èèyàn nífẹ̀ẹ́ mi. Ah, network ń jápọ̀ lórí WhatsApp ní lórí kìíní ni àwọn ìyá mi ní Canada, àwọn ti USA, àwọn ti UK, àwọn ti Nàìjíríà gan, àwọn ti London. Ah, náà ti ń pè, wọ́n ti send message wọ́n: ibo ló wà? Kí ló sọ àyà? Ibo lẹ yà sí? Ṣé ọkọ̀ òjèpo sódà àbí sọ̀wọ́n gógó epo yìí náà ni? Àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ dá ayé àbọ̀dì sọ́dọ̀ ọ̀gá mi. Fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti àṣálẹ́ yìí, ẹ mọ̀ bá ń ká lọ o. Ó dá abala comment section láyé àti fún wa báyìí báyìí báyìí, àwa máa wọnú agbami ìròyìn lọ. Ò ṣe ti ṣe tán? Cowboy mọ̀ fìtì mi lónìí. Ah, ó yẹ kí n wá lọ wá ẹṣin bíi tàwọn ará ti bọ̀nú ni òkèmí náà rè gun ẹṣin, kí n wá odò kan. Odò kan sì wà ní agbègbè ilé mi bí kárẹ̀ ṣe fàájì lódò níbi tí Bobby tó ti ń wẹ̀ lódò tí gbogbo ọmọge ń yọwọ́ ọ̀sẹ̀. Ó dá ẹjá wọnú agbami ìròyìn lọ. Ẹ wá nǹkan fìdílé o, kẹ́ ẹ wá wá nǹkan olómi tútù sẹ́gbẹ̀ẹ́, kẹ́ ẹ wá nǹkan tẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà pẹ̀lú rẹ̀ ní nǹkan panu. Bá mi kan tiẹ̀ sọ wọ́n láwọn wò mí láti Amẹ́ríkà, wọ́n lọ́mọ òwò láwọn ọmọ ní wọ́n ní gbogbo ìgbà táwọn máa ń gbọ́ ìròyìn wa, wọ́n ní ó máa ń ṣe àwọn káwọn rí omi ẹ̀kọ́. Mo ní, èwo lomi ẹ̀kọ́? Ẹ lè rògì náà, àwọn ògì tó máa ti prepare lẹ́tẹ́ bí èlùbọ́ báyìí tí ẹ kàn fọ́n sómi. Wọ́n ní irọ́, ògì gidi ní wo àwọn mu pé káwọn rí ògì, káwọn wá ṣe lólómi lògbòlògbò, káwọn wá wá àlápà. Mo ní àlápà, mo rántí àlápà. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò ní mọ̀túnmọ̀ àlápà o. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò ní mọ̀túnmọ̀ àlápà. Kí ní ń jẹ́ àlápà? Kì í ṣe ògiri tó fẹ́ wó àlàpà nìyẹn o. Àlápà, àlápà bíi mọ́ínmọ́ín báyìí ni. Bẹ́ẹ̀ bá mọ̀, ẹ bá ń kọ́ sábẹ́ comment section. Ọ̀tọ̀ ní tí àwọn tí Ìjẹ̀bú o, ó ní kan tó máa ń ṣe níjẹ̀bú báyìí bíi mọ́ínmọ́ín, kì í sùn sí iṣẹ́ yìí là ń sọ o. Alápà tó bá ní nǹkan, ó máa kéré báyìí mọ́. Ẹ bá ń kọ́ sínú comment section, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀. Ọmọ gbọ́mọ ìlú òkè tí ò bá mọ eléyìí, wọ́n ṣàṣàn yín, wọ́n fa yín. Tàbí kẹ́ ẹ wá róbó, róbó aláta, róbó alá, àwọn nǹkan táwọn ìyá wa máa ń ràbọ̀. Ìyá káàbọ̀ ọmọ kú lẹ̀ tí ní ìyá káàbọ̀ ọmọ kú lé ní bàbá káàbọ̀ ọmọ kú lé la gbọ́. Róbó, wọ́n bá ra róbó ńgbà náà, èmi ọmọ ọmọ bínú ni pé èwo ni róbó? Bó láti jẹ róbó, yóò tún wá láta. Bínú rẹ ò bá gbé tiẹ̀ bọ́ọ̀nù o, mọ́ jẹ róbó wò ó. Róbó wò, róbó, róbó, mọ́ jẹ róbó wò ó. Bẹ́ẹ̀ náà ni mo tún rántí nǹkan kan, ìkìròdò kíre, dodo kíre, àwọn nǹkan tí tá a máa ń rí ní àwọn ibùdókọ̀ nù ńgbà náà. Nísìnyí wọ́n ti fi gbogbo mèdèmédè ayé ìsìn, ojú ti lajú, ojú ti là, wọ́n jẹ́ róbó alátamọ́, wọ́n jẹ́ dòdò kiri mọ́. Ó dá o, inú agbami ìròyìn náà là ń wara wá lọ báyìí, a sì ní dáàmú láṣẹ Ọlọ́run Èdùmàrè. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jẹ́ àkọ́kọ́ mú ti Ààrẹ Tinubu gbọ́. Ààrẹ Tinubu sọ̀rọ̀ lórí ọ̀wọ́n gógó epo, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọn, gbogbo summary compression ọ̀rọ̀ tán sọ lórí ọ̀rọ̀ wọn, compression ní lọ́dọ̀ tèmi, gbogbo summary rẹ̀, wọn ní gbà ní o. Wọn láwọn ò ṣetán àti reverse. Àwọn ti fi jíà sí, àwọn ti fi jíà mọ́tò sí gear 4, àwọn sì ti ń bá eré ìgé lọ. Èèyàn ọmọ Nàìjíríà, wọ́n ní ẹ máa gbádùn àwọn, pé àwọn mọ̀ pé wà nù nira, ṣùgbọ́n lẹ́yìn ìnira ayọ̀ ń bọ̀, lẹ́yìn òkùnkùn biribiri, wọ́n ní ìtànsán ìmọ́lẹ̀ ń bọ̀. Wọ́n wá ní ọ̀rọ̀ Nàìjíríà dàbí ọ̀rọ̀ olóyún tó ti ṣetán àti bímọ, tó wá wà nù rora, tí ń kérora, tí ń lébọ̀, wípé kò lè mọjú lébọ̀ náà lọ, pé gbogbo òrora ní ó pòórá tó bá ti gbọ́ ẹkún ọmọ rẹ̀ tó ké yáhùn yáhùn, tọmọ ti jáde, wípé yóò mọ̀ dunnú ni. Ṣùgbọ́n sójọ bẹ́ẹ̀ létí ti yín lọ́dọ̀ yín? Ọmọ Nàìjíríà náà ń kérora, ọmọ Nàìjíríà ló mọ ibi tí bàtà ti ń ta àwọn lẹ́sẹ̀, ṣùgbọ́n ààrẹ ní rárá o, ó ní ìdí káwọn mú yín gba inú iná kọjá, nítorí wípé góòlù tí ò bá gbanú iná kọjá kì í rẹwà, kì í sì ní àmúyẹ tó tọ́, ìdíyelé rẹ̀ gan ò ní tó nǹkan.
Ṣùgbọ́n wọ́n láwọn fẹ́ mú yín gbanú crucible tọmọ mú góòlù gba ẹgbọ́ ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn ní tààràtààrà ẹgbà ń sá sí ilé agbára bóyá.
The country is going through a very strong phase of reform. And this reform is taking a very bold and hard decision. For example, you might be hearing from whom now in the last few days about fuel prices. But can we help it? Can we develop? You use their good roads there. You see electricity being constant. You see water supply being constant and running. What is the critical path to get us there? If we cannot take hard, painful decisions to pave the way, my own is to provide the leadership that is necessary, and I'm committed to that. It's not all about politics. If you are afraid of taking the hard decision when it is time to do it, you probably will not be able to build a national consensus any day, anytime.
Ó náà lẹ́tí bá lẹ́nu ààrẹ yín o, ààrẹ Tinubu. Ṣùgbọ́n bí wọ́n ṣe wá sọ̀rọ̀ ìtàn, inú ń bí ọmọ Nàìjíríà sí ni, pàápàá jùlọ àwọn ọmọléèwé, àwọn akẹ́kọ̀ọ́ tó láwọn fẹ́ bẹ̀rẹ̀ wọ́de. Inú ń bí wọ́n pé sáàrẹ rèé, sáàrẹ táwọn yàn rèé. Mo ní tẹ́ ẹ fọwọ́ ara yín yàn rèé o. As you lay your bed, you will sleep on it o. Ẹ̀yin lẹ lé bẹ́ẹ̀dì yìí o, ẹ̀yin lẹ tẹ́ bẹ́ẹ̀dì, kẹ̀yà mọ̀ sùn sórí rẹ̀ o. Ó dẹ̀ já kó mbẹ́ wọn, ẹja tún mú ìròyìn tí ó tẹ̀lé wọn jọra wọn. Ó ní tí agbẹnusọ ààrẹ, alábàáṣiṣẹ́pọ̀ ààrẹ tó kọ̀wé fi iṣẹ́ lẹ̀ o. Ṣùgbọ́n kì í ṣe pé ó kọ̀wé fi iṣẹ́ lẹ̀ ní tààràtààrà o, ó díbọ́n ni o. Ọ̀kan nínú àwọn olùdámọ̀ràn pàtàkì tá a mọ̀ sí special adviser fún ààrẹ Tinubu lórí climate action àti chairman fún Presidential Steering Committee lórí project Evergreen ló ti kọ̀wé fiṣẹ́ sílẹ̀ lójijì. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun lọ leave pàjáwìrì tí ò lọ́jọ́, tí ò ṣe é dájọ́ sí ọlọ́jọ́ gígùn, pé ààrẹ wa ń sọ fún pé òun lọ leave, òun ò ní kó wọ́n lọ leave. Ṣùgbọ́n ààrẹ wa ní leave tó ń lọ ìjẹ́ kan fún ọlọ́dún kan kan kúkú fi ṣe sabbatical leave náà mọ́ fún àwọn lecturer. Lọ́gbẹ́ni bá gbọ́n rí pé rárá o, òun ò lọ sabbatical, òun lọ leave. Ó sì dìgbà tó ń bá mójútó tó ń fẹ́ rè mójútó tó bá yàn tó yanjú kóun tó lè padà wá o. Ó ní òun ò lè sọ bóyá òun máa padà gan. Ìyàlẹ́nu ni ìgbésẹ̀ arákùnrin Ngelale jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà, tí oníkálukú sì ń béèrè pé kí ló lè mú èèyàn fi irú iṣẹ́ yìí sílẹ̀ níbi tí owó wà, tí agbára wà, tó sì súnmọ́ ààrẹ pẹ́kípẹ́kí bí iṣan ọrùn, pé à wọ́n ní ó ga o, ẹ̀rù ń bà àwọn o fún ìjọba ààrẹ Tinubu o. Àní èmi gan, ọjọ́ tí mo kọ́kọ́ rí arákùnrin Bòróró ni mò ń pè pé ah, ibo náà tún ti rí Bòróró yìí sí eléyìí jọ Yorùbá báyìí? Nígbà tí mo tún gbórúkọ rẹ̀, mo ní orúkọ eléyìí gan ó jìnnà, ó jìnnà réré, ó lọ fà á ní mo rí tó bóde tó jókòó bí ààrẹ, ló sì ń sọ gbogbo ọ̀rọ̀ tá à ń retí látẹnu ààrẹ. Ìgbà náà, ìrántí first broadcast tó kọ́kọ́ ṣe, tó jẹ́ pé ààrẹ làwọn èèyàn ń retí, ṣùgbọ́n òun ló jáde tó sì ń sọ̀rọ̀ bí ààrẹ. Mo ní orí ìjókòó ààrẹ fìtì ọmọkùnrin yìí ó sì gbé bò. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà, wọ́n tún fi mú fílẹ̀ pé kí ló lè fà tí arákùnrin yìí fi lọ. Ṣùgbọ́n Ngelale ti sọ ìdí tóun fi fiṣẹ́ sílẹ̀ ní pàjáwìrì o. Ó ní òun ò lójú oorun, kò sì sí ìfọ̀kànbalẹ̀ fún òun látàrí bí ọ̀kan lára ẹbí òun tó súnmọ́ òun tóun jẹ́ breadwinner lé lórí ṣe ń ṣàìsàn, tó sì jẹ́ wípé kàkà kéwé àgbọn rẹ̀ kó dẹ̀, pípele ló tún pele sí o. Ó ní iṣẹ́ ò gbà ń láyè láti ṣàmójútó ẹni náà. Ó ní ara àwọn nuclear family òun ni. Ẹ bá sì dárúkọ nuclear family, kò lẹ́kọ̀ọ́ yẹ lẹ́yìn ìyàwó àtàwọn ọmọ, nuclear family nù. Ó wá ní nítorí ọmọ lòun ṣe ń ṣiṣẹ́ o, tó ń bá wá lówó tán, tọmọ kú mọ́ ń lójú, a jẹ́ wípé òun ṣe àṣedànù nìyẹn. Ṣùgbọ́n òun jọba ẹni wípé ọ̀rọ̀ rẹ̀ wọ àwọn ọmọ Nàìjíríà létí o. Wọ́n ní ó ń wà wáwí ni àṣẹ rẹ̀ yẹn ọmọ Nàìjíríà gan. Wọ́n ní bóyá àwọn cabal tó yí ààrẹ Tinubu ká ti ṣẹ́jú mọ́mọ́ ọlọ́mọ. Mu ní àá, ṣé ààrẹ Tinubu náà tún ti ní cabal ni? Wọ́n ní dey play. Mo ní èmi ní dey play tí n bá mú yín, Wọ́n bẹ́ẹ̀ làwọn kan ní ṣé ó jẹ́ dókítà oníṣègùn tó fẹ́ rè ìtọ́jú aláìsàn, pèsè bí owó ni ó fi ránṣẹ́. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ mọ̀ wípé ìtọ́jú ju owó lọ. Ìtọ́jú mọ̀ kọjá pé kéèyàn lówó lásán. Ṣùgbọ́n tèmi o, ó dàbí ẹni pé ìgbésẹ̀ tó gbé, ìgbésẹ̀ akin ni o fún olólùfẹ́ rẹ̀, ìbá sọmọ, ìbá ṣèyàwó. Ìfọ̀kànbalẹ̀ ṣe kókó, owó kọ́ gbogbo nǹkan kọ́ lówó. Lóòótọ́, ọ̀rọ̀ yìí lè ṣe gbogbo ọmọ Nàìjíríà ní kàyéfì nítorí pé wọn ò rírú ẹ̀ rí. Àwọn olórí Nàìjíríà ò ní tìjú, wọn ì resign, wọn ìkọ̀wé fi sẹ́lẹ̀, pàápàá jùlọ irú iṣẹ́ yẹn, irú ipò yẹn tó súnmọ́ rẹ̀, owó gidi ní ọmọ gbà, ṣùgbọ́n àlàáfíà rẹ̀ tán Yorùbá pè ní ògùn ọ̀rọ̀, ó tẹ́ lọ́rùn ju owó lọ. Èèyàn sì fowó rà àlàáfíà, ó lè ríra lọ́jà. Àwọn kan ní bóyá ààrẹ sì jẹ́ ní salary. Àwọn Nàìjíríà gan, ààrẹ lè jẹ́rú ẹ̀ salary. Ó rẹ̀ jẹ́ àkó mẹ́wọ̀n ká mọ̀ gba gbogbo àsìkò lórí ọ̀rọ̀ ààrẹ Tinubu àti Ngalele tí Ngalele kúrò ní Aso Rock. Ẹ jẹ́ á mójútó ìròyìn tí ó mọ̀ tẹ̀lé. Àgbákòbà ló sọ̀rọ̀ o. Àgbákòbà tó ti fi ìgbà kan jẹ́ chairman fún gbogbo àwọn agbẹjọ́rò àti àwọn adájọ́ ní inú ẹgbẹ́ tí wọ́n ń pè ní NBA, Nigeria Bar Association, ló sọ̀rọ̀ sókè báyìí o níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ti ń bá sọ̀rọ̀ àwọn oníròyìn iléeṣẹ́ Punch. Wọ́n bí láwọn ọ̀rọ̀ kan. Ó ní Àgbákòbá ní kí ààrẹ Tinubu bọ́lẹ̀. Ẹ bá ń gbọ́ ní bọ́lẹ̀, bọ́lẹ̀ mẹ́ bọ́lẹ̀. Wọ́n ní kí ààrẹ Tinubu bọ́lẹ̀ lórí ipò gẹ́gẹ́ bí mínísítà fún epo rọ́bì, epo bẹntiróòlù, pé àná láti sọ̀rọ̀ yìí. Ṣé Àgbákòbá ń wo inú ọkàn wa ni? A sọ̀rọ̀ ìlànà nínú ìròyìn àná àbíjẹta ni pé kí ló dé tó jẹ́ pé àwọn ààrẹ Nàìjíríà, àwọn náà máa di ipò bẹntiróòlù, mínísítà fún bẹntiróòlù. Ẹ wá rí pé àti ìkó ifá ńlẹ̀ tí ifá fi ń ṣe ọjọ́ wo la sọ̀rọ̀ yìí? Àgbákòbà tó fi ìgbà kan jẹ́ olórí ẹgbẹ́ àwọn agbẹjọ́rò àti adájọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn NBA, ló sọ bẹ́ẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe lónìí pẹ̀lú ilé ìwé ìròyìn Punch. Ó ní kí ni ààrẹ Tinubu ń ṣe gẹ́gẹ́ bí mínísítà fún epo rọ̀bì, pé kí ló dé tí ààrẹ ò ṣe mínísítà fún ìlera, pé ṣe bí mínísítà fún education náà wà ń bẹ̀, ó ṣe jẹ́ mínísítà fún epo bẹntiró ni ààrẹ Tinubu ń ṣe. Ó ní kí làwọn ààrẹ ń rí tí wọ́n fi ń ranjú mọ́ ipò yìí? Ó ní ṣe bí ipò ààrẹ ní ààrẹ Tinubu sọ fáwọn ọmọ Nàìjíríà wípé àwọn ló kàn, èmi ló kàn, wípé wọ́n sọ fáwọn ọmọ Nàìjíríà pé ipò mínísítà ni, pé ká nípò mínísítà ni, wọ́n ti fi ààrẹ sí ipò mínísítà fún petroleum lábẹ́ ìṣèjọba Buhari, pé wọ́n ń jọ bí ẹni wípé ń tá ààrẹ wá wá sórí ipò rẹ̀ o láti wá ṣe mínísítà fún. Kò yé mi náà ò bó lè yán, kò yé mi náà ò bó lè yán ṣe rí ipò ńlá lókè lọ́hùn tó tún á mọ́ báwọn ará àṣàlẹ̀ dupò. Lọ́rọ̀ kan o, wọ́n wá sọ, wọ́n ní ó wá ń jọ bí ẹni wípé ipò mínísítà fún petroleum, ó dà pò ń gangan ní apex báyìí, òun gan ló ga jù nínú gbogbo ipò Nàìjíríà o. Ṣé ẹ gbàgbọ́? Wọ́n lójú pò ààrẹ lọ. Ààrẹ tí ò bá ti ṣe mínísítà fún petroleum nísìn, èrún ni ọmọ jẹ. Mi ò lè gbà kí wọ́n tó ju mi yàn mí lẹ́bọ̀ọ́, mi ò lè gbà. Wọ́n lórin táàrẹ ń kọnu wò pé ẹ mọ́ gbé nǹkan gbẹ̀yìn àwọn o. Kódà kò sáláì tún kóòtù òfin òyìn Àgbákòbà gẹ́gẹ́ bí agbẹjọ́rò lẹ́ka ti energy. Ó section 44 àti section 16 Nigeria Constitution fìdí rẹ̀ múlẹ̀ pé àwa ọmọ Nàìjíríà lá ní epo rọ̀bì táwọn ìlú òkèèrè ń ran eyín mọ́ tán ranjú mọ́, pé kí ló dé tá ń gbà káwọn orílẹ̀-èdè yìí jà wá lólè pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn olórí wa? Ìlà wà sí gbogbo yín náà lẹ́tì àdébí wọn náà ti fìgbà kan jó lórí rí. Wọ́n ní lẹ́yìn náà ló wá dáhùn sí ìbéèrè kan tí wọ́n bí nípa kí ló lè tán ìṣòro Nàìjíríà. Ó ní ìgbéyàwó ọ̀ràn, ìgbéyàwó agídí tipátìkúùkù ni wọ́n ṣe fún Nàìjíríà, pé ìwé òfin náà tipátìkúùkù ní 1999 constitution ni wọ́n fi ṣe àtìlẹ́yìn ìgbéyàwó yìí o, wípé ó sì ti yẹ kí ìgbéyàwó ìtúká. Aláwọn ará bíi mọ́ òótọ́, wọ́n mọ òótọ́ gidigidi, wọ́n kàn ń sá pamọ́ sẹ́yìn ìka kan ni. Ó wá ní ó yẹ kí ààrẹ Tinubu lo àǹfààní gẹ́gẹ́ bí bàbá orílẹ̀-èdè láti fààyè gba àwọn ọmọ Nàìjíríà nípa bíbéèrè lọ́tún kí ni wọ́n fẹ́. Ẹ gbọ́, èèyàn ọmọ Nàìjíríà, wọ́n ní kí ààrẹ Tinubu bí pé kí lẹ fẹ́, ẹ sọ fún mi kí lẹ fẹ́, ẹ bá ń kọ sábẹ́ comment section. Mo jẹ́rìí ẹ̀yin tèmi ń bí Yorùbá Nation lẹ fẹ́, á sì rí gbà. Wọ́n ẹ rí oríṣiríṣi àwọn èèyàn. Ìwọ́de míì ti ń lọ ńlẹ̀ o, tẹ́ẹ̀ tí mọ̀ o lábẹ́lẹ̀ ìwọ́de ń lọ o. Àwọn kìíní yóò kàn gbé ní o, àwọn sì mọ̀ gbé lórí bí àwọn iléèwé ìròyìn ńláńlá yóò gbé ní o. Ẹ worú eléyìí tẹ́ ẹ rí nínú ìròyìn lérèfé, wọn dájọ́ sí yẹn, yàtọ̀ sí eléyìí tí ń bọ̀ lọ́ndì 15 táwọn akẹ́kọ̀ọ́ Nàìjíríà, àwọn NANS tán ti dájọ́ sí. Àwọn èèyàn ń ṣe ìwọ́de torí ebi ń pa àwọn èèyàn.
Ìyà ń jẹ wọ́n, wọ́n tún ebi ń pa àwọn èèyàn, ẹ̀ tún jẹ́ kán rí mọ́tò fi lọ síbi tó wù wọ́n. Ọwọ́ tó bá dilẹ̀ ní kí ni ẹ bá ń kọ́nu kọ́mẹ́sẹ̀sán. Nídìí èyí o, ó ní èèyàn ò kì í fi tipátipá so ọkọ àti aya pọ̀. Ó wá ní èèyàn lè fi tipátipá mẹ́sìn rodò ní o, ṣùgbọ́n èèyàn ò lè fi tipátipá tẹnu ẹ̀ bomi. Ní pápápá báyìí, ìròyìn tí ó mọ̀ tẹ̀lé sí Canada ló ti wá nípa ọ̀rọ̀ tí Amaka yìí. Ẹ jẹ́ ń sáré gbé yín débẹ̀ o. Wọ́n ní àwọn ọlọ́pàá Canada ti wá fi Amaka tó ní kí àwọn ọmọ Ìgbò máa pa àwọn ọmọ Yorùbá àti Benin sílẹ̀ lẹ́yìn tó bẹ̀bẹ̀. Ó rawọ́ ẹ̀bẹ̀ pé òun náà mọ̀ pé òun ṣàṣejù, ṣùgbọ́n kò kàn rawọ́ ẹ̀bẹ̀ nìkan o, ó dúró tán fún ìjọba Nàìjíríà ni o. Amaka gbé Àbíkẹ́ Dábírí lọ sílé ẹjọ́ o, ó sì ń béèrè fún 500K Canadian dollars gẹ́gẹ́ bí owó ìtanràn. Kí ló wáá ṣẹlẹ̀ o? Wọ́n ní ọ̀kan nínú àwọn agbẹjọ́rò Amaka ló fi ìwé ìpẹ̀jọ́ ránṣẹ́ sí ọ̀gá àgbà iléeṣẹ́ NIDCOM, ìyẹn àjọ tó ń rí sí ètò àwọn ọmọ Nàìjíríà ní diaspora o, pé ó ṣàṣejù. Kí náà ní Àǹtí Dábírí ṣe? Kí wá ní ẹ̀sùn tó fi kan Àǹtí Dábírí o? Wọ́n ní kí ló dé tó jẹ́ wípé Amaka nìkan láàrin ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá, níbi tí Àbíkẹ́ Dábírí gan ti ṣẹ̀ wá, wípé Yorùbá ni, wípé why tó fi jẹ́ wípé Amaka nìkan làǹtí Àbíkẹ́ tán dójúlé. Wọ́n ní ó wá ń jọ bí ẹni pé ẹ̀sùn tí wọ́n fi kan àwa ọmọ Yorùbá pé a ò fẹ́ràn àwọn ọmọ Ìgbò náà ń jẹyọ nínú ìwà tí àǹtí Àbíkẹ́ wù, wípé kí ló dé, wípé bẹ́ẹ̀ bá dé orí ẹ̀rọ ayélujára nísìnyí, ẹ bá ibi táwọn ọmọ Yorùbá náà tí wọ́n ti sọ síbẹ̀ wípé àwọn kórìíra ọmọ Ìgbò, pé kán ti ẹ̀ pa wọ́n. Mo rí kan nu wọn, wọn ò lè lò ń bí ni èèbó ló sọ, ká ní Yorùbá ló kọ́ ni wọ́n ò lò, wọn ò lè lò torí YouTube. Ọmọ Yorùbá Kẹ́hìndé kìíní kan, ṣùgbọ́n àwọn arábíyì náà ò ṣe é gbójúlé. Ó dìgbà tán bá mú wọn tó bá tẹ̀ wọ́n o, ó dìgbà tó bá mú wọn tó bá tẹ̀ wọ́n o, torí irú arábìnrin Amaka yìí náà tẹ́lẹ̀, àwọn èèyàn ní kì í ṣe ọmọ Ìgbò, wọ́n ní Yorùbá ni, wọ́n ní ó ń lo orúkọ Ìgbò ní kìíní kan kìíní kan. Irú ẹni tó pera Kẹ́hìndé ní ìsìn náà, ó lè mọ́jọ ọmọ Yorùbá, àbọ̀mọ Yorùbá ni. Àìmọye ọmọ Yorùbá tó náà ní lọ́wọ́ tó ti pé ìpè wípé kán pa àwọn Ìgbò dànù, ṣùgbọ́n ó kàn jẹ́ wípé ti Amaka yìí òun ló go viral. Kọ́lọ̀ mọ̀ jẹ́ ká fi nǹkan burúkú ká fi go viral. Ṣùgbọ́n wọ́n ní wọ́n fún Amaka láǹfààní láti sọ tẹnu rẹ̀ o. Òun náà sì ṣe ìṣe ọmọ ọ̀dọ̀ náà, ó fi ọgbọ́n ṣe é. Wọ́n lòun náà sì gbé odidi agbẹjọ́rò méjì dìde láti bá jẹ́jọ́. Yóò ti ná owó agbẹjọ́rò méjì ní Canada, ìṣòwò kékeré o. Ní báyìí tí wọ́n ó sì tó bẹ́ẹ̀ nítorí ẹ̀sùn ńlá náà fi kàn yìí. Ní báyìí tí wọ́n ti wá gba béèlì rẹ̀ tó sì ti bẹ̀bẹ̀, lára tó tónu tí àwọn agbẹjọ́rò rẹ̀ ṣe ni pé wọ́n kó àwọn ẹ̀rí síta níbi tí ò bítíbitì àwọn ọmọ Yorùbá ti sọ irú ọ̀rọ̀ tó náà sọ yìí. Wọ́n ti ẹ̀ ní eléyìí táwọn ọmọ Yorùbá gan sọ burú jáì ju tiẹ̀ lọ, ṣùgbọ́n ó kàn jẹ́ pé eléyìí tó ń sọ ìgan ló go viral jù. Kọ́lọ́ má jẹ́ kí nǹkan burúkú go viral mọ́ wa lọ́wọ́ o. Imagine ká ní nǹkan rere ló fi go viral, òbítíbitì owó tí yóò mọ̀ wọnú àkáǹtì rẹ̀. Ká ní comedy skit kan ló ṣe tó fi go viral, ah, owó burúkú yóò mọ̀ wọnú àkáǹtì rẹ̀ báyìí. Ṣùgbọ́n ewo tó wá ṣe, ọlọ́mọ jẹ́ àfi nǹkan burúkú ká fi go viral, ọmọ jẹ́ kán fi nǹkan burúkú mọ̀ wá o. Ṣùgbọ́n nǹkan tẹ́mi rí lọ́rọ̀ Amaka yìí ni wípé iṣẹ́ rí judicial system tìlú èbó ó yàtọ̀ sí ti Nàìjíríà, torí wọ́n máa gbẹ́jọ́ ẹnu rẹ̀, wọ́n máa gbọ́ atótónu rẹ̀, wọ́n máa gbọ́ àwọn angle tí wọ́n náà ti ń wá. Ṣùgbọ́n wọ́n ní òun náà mẹ́ẹ̀ẹ́ láwọn ibìkan ò, torí ó ń pè pé wípé sóun nìkan ló ń sọ̀rọ̀ yìí ni. Àìmọye àwọn èèyàn, wọ́n ní gbogbo ẹ̀rí tó kó wá ó jẹ́ ní lóòótọ́, ṣùgbọ́n ìyẹn ò ní kó ṣe ní tí ò dáa. Wọ́n ní two wrongs cannot make a right. Àṣìṣe méjì kò lè tún nǹkan ṣe. Àṣìṣe làṣìṣe ó mọ̀ jẹ́. Àṣìṣe plus àṣìṣe is àṣìṣe, kò lè di nǹkan gidi. Wọ́n ní nídìí èyí tó bá ń rí àwọn èèyàn tó ń sọ bẹ́ẹ̀, só yẹ kó náà sọ bẹ́ẹ̀? Ó lẹ́jọ́, ó lẹ́jọ́ jẹ́ o. Òun náà sì mọ̀, ṣùgbọ́n ti kọ́kọ́ bẹ̀bẹ̀, ó sì ti tender apology. Ṣùgbọ́n àwọn kan ń gbé ìròyìn kan giri, wọ́n sọ wípé ìjọba Canada sọ, wọ́n ní ìjọba Canada sọ fún Nàìjíríà wípé kán rè yanjú ọ̀rọ̀ wọn o, àwọn ò ní bọ́n dá sí o, pé ọ̀rọ̀ ethnicity ni, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ni, àwọn ò ní irọ́ o, àwọn ògbọ́rù nǹkan bẹ́ẹ̀ o. Wọ́n sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú ní inú oṣù tí ń bọ̀, inú oṣù tí ń bọ̀ náà sún sí. Ẹ sì mọ̀ pé Monday tó kọjá lọ́hùn náà sọ fún wípé yóò fojú hàn nílé ẹjọ́, ṣùgbọ́n wọ́n sọ wípé public holiday wà ní Canada. Gbogbo ẹ̀yin ará Canada, ṣe lóòótọ́ ni? Ibi tá ti mọ̀ mọ̀ tọ́nu, wọ́n ní public holiday wà ní Canada lọ́jọ́ Monday yẹn tó yẹ kó lọ sílé ẹjọ́. Wọ́n nítorí ẹ̀ ni kò ṣe wá. Ọjọ́ kejì ló wá tán sì gba béèlì rẹ̀, ó bẹ̀bẹ̀. Nídìí èyí, ọ̀rọ̀ Tamaka yìí, gbogbo ọmọ àìmọye ọmọ Yorùbá náà tán sọ̀rọ̀ ẹ̀rọ, àìmọye ọmọ Yorùbá wọ́n wá ń pe àkíyèsí àǹtí Dábírí sí Bẹ́ẹ̀ náà sì leléyìí tí ọ̀gbẹ́ni Ọ̀yọ́kùn kan láti Niger Delta, kí ló kọ rẹ̀ náà? Ìyẹn Àsárì Dòkúbọ̀ tó náà sọ̀rọ̀ sáwọn ọmọ Ìgbò tó lòun mọ̀ tàwọn bí ẹrú. Wọ́n ti ń pe, wọ́n ti ń tag àǹtí Àbíkẹ́ wípé ó rí yẹn o, ò ní kí ìjọba Nàìjíríà gbé o. Àwọn ará bíi náà, àbòsí wọn pọ̀. Ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà táǹtì Dábírí fi fẹ̀sùn kan arábìnrin wọn ló ń jẹyọ, wọ́n fẹ̀sùn kan àwọn náà, kò ń jẹyọ nù wá wọn pé kí ló dé tó sóun nìkan lẹ rí. Ó dá àwọn ẹja kò lórí yan ẹja mú ìròyìn míì pọ̀, ìròyìn tá a mọ̀ mú pọ̀ ní ìsìn. Ó ní tí àkíyèsí pàtàkì tí ìjọba Nàìjíríà tí wọ́n ti pe àkíyèsí àwọn ọmọ Nàìjíríà sí o, wọ́n ti sin wọn ń gbẹ́rẹ́ pàkọ́ pé kán mọ́ retí omi yalé, àgbàrá ya ṣọ́ọ̀bù. Ìjọba àpapọ̀ ti sọ pé ó ṣeéṣe kí òjò rọ̀ fún ọjọ́ 5 gbáko, èyí tí yóò fa ìṣẹ̀lẹ̀ omíyalé ní ìpínlẹ̀ 21. Ìjọba tún mẹ́nuba àwọn ìpínlẹ̀ méje míì tí ọ̀rọ̀ náà yóò kàn gbọ̀ngbọ̀n, tó ṣeé ṣe tó jẹ́ wípé ó lè le ju ti àwọn ìpínlẹ̀ yòókù lọ. Wọ́n ní àwọn ìpínlẹ̀ méje náà ní Benue, Kogi, Anambra, Delta, Imo, Rivers àti Bayelsa. Rivers wà ń bẹ̀ ní ó jẹ́ pé orúkọ wọn ní ń rò wọ́n, wọ́n ní orúkọ àwọn ro ní àpèjá máa ro ènìyàn. Rivers, odò, omi ẹ̀sùn wọn dárúkọ Èkó, ó jọ bí ẹni pé àwọn Èkó wọ́n ti ṣe iṣẹ́ àmúrelé wọn lẹ̀. Ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ omíyalé ní iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó sì tún rí sí ọ̀rọ̀ àyíká ló fi ọ̀rọ̀ náà léde. Ó kìlọ̀ fún àwọn ọmọ ìlú kéékèèké tó wà lágbègbè adágún odò Benue kí wọ́n ṣọ́ra gidi o, gẹ́gẹ́ bí ohun tí àjọ náà fi léde. Ó ní òjò òun yóò fọ́ omíyalé láti ọjọ́ 4 sí ọjọ́ 8 oṣù kẹsàn-án ọdún 2024. Ó dá láti wà nù rẹ̀ náà. Mo lérò pé gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ káàkiri, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ wọn báyìí lójú páálí. Mo lérò bẹ́ẹ̀ tán nìkan sùn kán mọ́ wòran kán fọwọ́ lẹ́rán pé àgbàrá ni yóò wọ̀ lọ. Ọlọ́run ó jẹ́ òyà ń lé yín. Àwọn gómìnà Mùbáwí o, tán bá mú iṣẹ́ ṣe lójú páálí, Ọlọ́run ó jẹ́ òyà ń lé wọn. Ìròyìn mi tátún àwọn ọmọ gbọ́ báyìí, ó ní ìròyìn ti àwọn WAEC àti NECO tán sọ pé ọmọ tí ò bá tí ì pé ọmọ ọdún 18 kò lè kọ WAEC. Mínísítà abẹ́lé fún ètò ẹ̀kọ́ Yusuf Sununu, orúkọ àwọn pò náà Sununu, ó náà ní Sununu, ti sọ pé ìjọba àpapọ̀ kò fi gbèdéke ọjọ́ orí lé àwọn ọmọ tó bá fẹ́ ṣe ìdánwò WAEC àti NECO. Sununu sọ̀rọ̀ náà níbi tí ó ń jọ sùnùkùn, ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn láàfin òwò. Wọ́n ní Sùnùnù sọ̀rọ̀ náà níbi àpérò ètò ẹ̀kọ́ kan tó wáyé nílùú Àbújá lọ́jọ́ Ẹtì. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n tún lè fààyè gba àwọn akẹ́kọ̀ọ́ tó jáfáfá tó bá fẹ́ wọ ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀, ṣùgbọ́n tí wọn ò tí ì pé ọmọ ọdún 18. Ṣáájú ni mínísítà ètò ẹ̀kọ́ ọ̀jọ̀gbọ́n Tahir Mamman ti kọ́kọ́ sọ pé ọmọ tí kò bá tí ì pé ọdún 18 kò ní àǹfààní láti ṣe ìdánwò WAEC àti NECO. Ó ní ìjọba àpapọ̀ ti pàṣẹ fún WAEC àti NECO láti má ṣe gba àwọn ọmọ tí ọjọ́ orí wọn kò bá tí ì tó 18 láàyè. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ mínísítà náà làwọn ọmọ Nàìjíríà yarí o, tí wọ́n fọ́n sórí ẹ̀rọ ayélujára wípé kí lẹ̀ ń sọ lẹ́nu, pé sáà mọ́ ń tẹ́ ń sọ ni, kí ni ìtumọ̀ pé kìíní kan ṣe kìíní kan? Àwọn tí ayé àtijọ́ tán láwọn ọmọ wa ọmọ fi ọwọ́ sí kìíní báyìí ni, tọwọ́ rẹ̀ ò bá ti tẹ́tí ó wọ sùkúù. Àmọ́ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ẹtì, Sùnúnù sọ pé ṣe ni àwọn ọmọ Nàìjíríà sí mínísítà ètò ẹ̀kọ́ náà gbọ́ o. Gẹ́gẹ́ bí ohun tó sọ, gbèdéke ọjọ́ orí àwọn tí yóò wọ yunifásitì ní mínísítà ọ̀hún sọ̀rọ̀ nípa rẹ̀, èyí tó bẹ̀rẹ̀ lọ́dún tó ń bọ̀ o. Sununu ní kò sẹ́nikẹ́ni nínú àwọn tó mẹ́nuba gbèdéke ọjọ́ orí o nípa ìdánwò WAEC àti NECO. Àwọn èèyàn kankan mọ̀ọ́mọ̀ sọ wípé ń táwọn sọ nìyẹn, àwọn ò sọ bẹ́ẹ̀. Wọ́n ní fọ́nrán táwọn bá ti sọ ẹ̀rí, wọ́n ní ẹ̀mẹ́rì jáde àbí ń tán sì sọnù kò wá tán bí. Ní báyìí, ìròyìn tá a máa fi káde gbogbo ìròyìn lẹ̀ pátápátá, ó ní ìròyìn ti World Bank. Ó mú ìbànújẹ́ sí ọkàn àwọn ọmọ Nàìjíríà. Ó sọ òótọ́ ọbẹ̀. Àwọn World Bank yìí sì wà lára àwọn tó ń ti àwọn olórí Nàìjíríà gbọ̀ngbọ̀n. Àwọn náà máa ń yá wọn lówó, àwọn náà máa ń kó wọn sádánwò. Wọ́n ní iye àwọn ọmọ Nàìjíríà tó wà lábẹ́ gbèdéke òṣì, ìlà mẹ́ta náà fà Nàìjíríà. Ìwọ̀n tá a bá fẹ́ sáárì lé, wọ́n á fa ìlà mẹ́ta, àbó wọ́n jù bẹ́ẹ̀ lọ, wọ́n sà fa ìlà mẹ́ta. Ìkan fáwọn olówó ọlọ́rọ̀ ọlọ́lá, tìsàlẹ̀ fáwọn olòṣì, àwọn òtòṣì, àwọn aláìní, tààrin fáwọn middle class, tìsàlẹ̀ wá ní wọ́n mẹ́nu bà ní ìsìn. Wọ́n ti ẹ̀ ní ìlà ti jápọ̀, wọ́n ní network ti jápọ̀, wọ́n ní ìlà ti middle class àti ti àwọn tálíkà, wọ́n ló ti jápọ̀ mọ́ra wọn. Wọ́n wá ní tàwọn olówó gan-an ń rọ̀ dìgbàdìgbà báyìí ni, pé ẹsẹ̀ wọn kò múlẹ̀, pé adìyẹ bà lókùn, ara òrókùn, ara òradìyẹ o. Wọ́n ní ìyá ọmọ Nàìjíríà tó wà lábẹ́ ìlà òsì, máàkì òsì, kọ́lọ̀ mọ́ fi máàkì òsì Kó mọ̀ fi sí a lórí o. Wọ́n ní ó máa gbéra sọ ju iye tí Báńkì Àgbáyé, ìyẹn World Bank, fojú sùn lọ o. Gbogbo orílẹ̀-èdè ló sì ní ìsọ̀rí ìsọ̀rí ìpele tí oníkálukú belong sí láwùjọ o. Àwọn kan wà inú ẹgbẹ́ olówó náà wà, àwọn kan wà inú ẹgbẹ́ middle class, àwọn kan wà inú ẹgbẹ́ òtòṣì. Abájọ tí bàbá wa Òbí Commander wọ́n fi kọrin, wọ́n ní olówó ń ṣọ̀rẹ́ olówó, òtòṣì ń ṣọ̀rẹ́ òtòṣì. Àáyá lọ̀rẹ́ tèmi, àìjẹsùn ẹkùn kò ní sójú ajá. Orúkọ làwọn akọ ọmọ mọ̀kó tí ń dùn mọ́ yín, ẹ̀wọ̀n ọkọ sọ́kàn lọ ká mọ́ gbé yín débẹ̀ nínú ìròyìn tà wá. Wọ́n ní àwọn kan wá tálákà paraku, bẹ́ẹ̀ sì làwọn kan wà láàrin, kò lówó kò tálákà, ṣùgbọ́n ọwọ́ rẹ̀ tẹnu. Àwọn ni wọ́n máa ń pè ní middle class láwùjọ. Ṣùgbọ́n báyìí o, ní Nàìjíríà kò fẹ́ẹ̀ sí middle class mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní middle class, wọ́n ti ré bọ́ sọ́dọ̀ àwọn aláìní. Níbo jẹ́ pé bí ìgbà téèyàn bá ń gbìyànjú àti gòkè nínú ìdíje lọ̀rọ̀ ìrí, àwọn tó wà lókè ló yẹ kó máa ṣèrànwọ́ láti fa àwọn tó wà nísàlẹ̀ sókè díẹ̀díẹ̀, ṣùgbọ́n ó wá ń jọ bí ẹni wípé ìgbìyànjú wọn, làálàá wọn, ó ń bọ́ sófo, ó ń padà já sófo, nítorí àwọn tó wà nísàlẹ̀, weight wọn ń fa àwọn tó wà ní middle, ó ń fà wọ́n lẹ̀. Ọ̀rọ̀ náà wá ń dàbí òwe Yorùbá tó sọ wípé olówó kan láàrin òtòṣì mẹ́fà, òtòṣì ní gbogbo wọn bámúbámú, nítorí pé bírú olówó náà ò bá sọ́ra o, àwọn òtòṣì mẹ́fẹ̀ẹ̀fà yòókù máa padà sọ di dà bí mo ṣe dà ní. Kì í sọ̀rọ̀ èpè. O fẹ́ fa òtòṣì, o fẹ́ fa òtòṣì ẹyọ kan ní gegele tó wà, tẹ́sẹ̀ tí ẹgan ò sì tí ì múlẹ̀ dáadáa. Àwọn mẹ́fà ti wá dìrọ̀ mọ́ nsàlẹ̀, ìwọ ò sì rí àwọn mẹ́fà. Bó o ṣe ń fa ẹyọ kan yẹn ló ń wúwo sí i. Bó o bá dáwọ́ rẹ ilẹ̀ àwọn òní ọmọ mi ò ní kéèyàn mọ́ ràn yàn lọ́wọ́ o. A kàn ń ṣe à ń ṣe graph representation ni o, graphical representation là ń ṣe. Wọ́n wá sọ, wọ́n ní àjọ Báǹkì Àgbáyé, yẹn World Bank, ti fi léde pé àwọn ọmọ Nàìjíríà tó tó 104 million ni yóò wọnú òṣì. Wọ́n ti sọ bẹ́ẹ̀ láti last year. Wọ́n mọ̀ pé lọ́kàn yẹn mọ̀ sọ, "In Jesus' name I rebuke it." Gbogbo tí ẹ̀sìn sọ yín dà, wọ́n fún yín ní fact, ẹ ń sọ, "In Jesus' name I rebuke it." Wọ́n ní àlékún bá iye yìí láti ọdún 2018. Wọ́n ní 79 million ló wà ní òṣì ní 2018, ṣùgbọ́n nígbà máa fi di 2014 nísìn, wọ́n ní 104 million ló ti wà ní òṣì báyìí, gẹ́gẹ́ bí World Bank ṣe sọ o. Ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n kan ti wá jáde o, wọ́n ní dey play, wọ́n ní ti World Bank ò lè múlẹ̀ mọ́. Láwọn ti ṣe calculation àwọn pé ọ̀rọ̀ yìí wá ń dàbí ẹni pé ọlá ń rẹ̀yìn dípò ọlá ń rewájú fáwọn ọmọ Nàìjíríà. Wọ́n wá ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tó ti máa ń kọrin wọ́n ṣe bọ́lá tán, ọlá ó tán, ọlá kù lẹ́yìn ò, pé ohun wọn ti wọ voicemail látàrí bí ọlá kankan ò ṣe kù lẹ́yìn mọ́. Ìjọba Nàìjíríà, wọ́n ní àwọn èèyàn tó tó 104 million ló ń likely kí wọ́n wọnú agbami òsì o báyìí ní Nàìjíríà. Àwọn ọ̀jọ̀gbọ́n lórí ọrọ̀ ajé, wọ́n tún ti wá jáde báyìí pé pẹ̀lú bí ìjọba Tinubu ṣe ń lọ yìí, ó ṣeé ṣe kí iye àwọn tó máa rì sínú kànáà òṣì àti àìní tún pọ̀ sí ju iye tí World Bank sọ lọ o. Mélòó ni estimate population Nàìjíríà gan báyìí? Ṣé ìṣe 200 and kìíní kan million, 230 kìíní kan million ní la jẹ́ Nàìjíríà bá estimate ní o, estimation, torí wọn tí ì ṣe ètò kàyàn. Ó mọ̀ ga o. Báyìí, 104 nínú wọn, wọ́n ti wọ demurrage sí àtòsí. Àwọn ọ̀jọ̀gbọ́n sì sọ pé yóò jù bẹ́ẹ̀ lọ bọ́dún yóò bá fi jálẹ̀, bọ́dún yóò bá fi jálẹ̀, ìdá méjì. Nígbà tí nínú odidi ìlú tí ìdá méjì bá wọ demurrage àìní àti òṣì pọ́nbélé, ṣé rí pé middle class ti tán? Kò sọ̀rọ̀ middle class ní Nàìjíríà mọ́. Ìsírà kó jẹ́ olówó tàbí kó o bó sì múlẹ̀ paraku. Ṣùgbọ́n ẹ̀yin tèmi, ẹ̀ ní mòsì, ẹ̀ ní fáṣọ òsì bóra. Olówó ní gbogbo wa, á sì mọ̀ sọ̀rọ̀ ara wa ní. Láti Ọlọ́run Èdùmàrè, ọwọ́ wa ó tẹnu, á ní ànító àti àníṣẹ́kù, àní bá wọn wà nínú degree ẹlẹ́gbẹ́ òsì. Ibi láàárín mọ́ nínú ìpàdé ọlọ́mọ ìlú tó ní oníyànṣẹ́ ọlọ́bẹ̀ ṣe o. Àwa tá a fẹ́ jẹ́ náà àkó àìbínú o, n ò ní wáyé tì. Láti Ọlọ́run Èdùmàrè, n ò ní wára mi náà tì, ẹ̀ ní wémi náà tì. Àjọ mọ́ gbádùn ara wa ni, a mọ́ gbátùn ara wa lórí ìkànnì yìí. Mo mọ rírì yín o, ẹ ṣeun, mo dúpẹ́ o. Tẹ́ ń fààyè lẹ̀, tẹ́ ń wò wá, ẹ tún bá wa pín mọ́ mi yín kan mọ́ mi rẹ. Àwọn gan sọ fún mi lánàá, wọ́n ní 20 people àwọn pín fún. Mo ní ara mi sì bù máa sọ pé ìfẹ́ náà ló tó yìí. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ohun rere báyìí láàmú rí bára wa sí o. Ọlọ́run ò sì ní wá kọ àtúnrí wa. Ọlọ́run ò wá ní mú ọgbọ́n ibi tí ọgbọ́n ti ń wá tó mú kẹ́mi mọ́ sọ, tó mú kẹ́yìn náà mọ́ gbà á, torí ọlọ́gbọ́n ló mọ ohun ọgbọ́n. Bẹ́ẹ̀ ni, ọlọ́gbọ́n ló mọ ohun ọgbọ́n.
Ẹ ń bá mọ yìí wúrà là ń tà fún ẹ mọ yìí wúrà. Wúrà ò ní dáṣẹ̀ nu lé yín. Àfìrè pàdé lọ́la. Èmi náà ti yín tòótọ́ o, ìbá cowboy. I love you. Bye for now.